Tó ṣe tẹ́nìkan lè ṣe. Orúkọ tí ní tó ṣe tẹ́nìkan lè ṣe. Orúkọ rẹ̀ tí ní jẹ́. Olúwa, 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 orúkọ rẹ̀ tí ní jẹ́. Bàbá o, ní gbogbo ayé, gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní jẹ́. That is why. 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 Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
If you are not aware, I want to let you know again that the God, the creator of heaven and earth, is in this house tonight.
Tó o bá mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́ẹ̀kan sí i pé Ọlọ́run tó dá ọ̀run òun ayé, ó wà nínú ilé láṣálẹ́ yìí.
The first prayer point we are going to pray,
Kókó àdúrà àkọ́kọ́ tá a fẹ́ gbà,
we are going to pray 3 hot times.
à á gbà á ní ìgbà mẹ́ta tó gbóná.
The quicker you pray this prayer, the faster your breakthrough will come to you.
Kẹ́ gbàdúrà yìí. Ẹ bá ṣe gbàdúrà yìí sí ní kíákíá bẹ́ẹ̀ láì
It will cut across every area of your life.
ní gbogbo ẹ̀ka ayé yín pátá ló kàn.
Close your eyes.
Ẹ di ojú yín.
Say, finger of the wicked.
Ìka àwọn ìkà.
Can you shout it? Let me hear you.
Ìka ẹni ìkà.
Come out of my life.
Jáde kúrò nínú ayé mi.
Ọwọ́ ìkà jáde láyé mi.
Ọwọ́ ìkà. Come out from my life.
Are you ready now? I don't know the kind of hand that is upon your life.
Mi ì mọ irú ọwọ́ tó wà lórí ayé yẹn.
I don't know the kind of hand that is upon your marriage.
Mi ì mọ irú ọwọ́ tó wà lórí ìgbéyàwó rẹ.
I don't know the kind of hand that is upon your health.
Mi ì mọ ọwọ́ tó wà lórí ìlera rẹ.
Please prepare yourself now.
Ẹ jọ̀wọ́ ẹ gbáradì báyìí.
Say, finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Is that the loudest you can shout? Come out of my life.
Jáde kúrò nínú ayé mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and pray.
Ẹ lanu kẹ́ gbàdúrà.
Finger of the wicked, come out of my life.
Ìka ìkà. Jáde kúrò nínú ayé mi.
Finger of the wicked,
Ọwọ́ ẹni ìkà.
come out of my life.
Jáde kúrò nínú ayé mi.
Come out of my life.
Jáde kúrò nínú ayé mi.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
There is someone here this evening.
Èèyàn kan wà bí láṣálẹ́ yìí.
I can't really say whether precisely you are a firstborn or you are not a firstborn.
Mi ì lè sọ bóyá àkọ́bí ni àbọ̀ kì í ṣàkọ́bí.
But the word of the Lord said, you stayed more than 9 months in the womb of your mom
Bọ́ọ̀rọ̀ Ọlọ́run wípé ìwọ gbé ju oṣù 9 lọ nínú ìyá rẹ kan tó bí ọ.
before they gave birth to you. The Lord said that power of delay that prospered on you in the womb
Ọlọ́run wá sọ pé agbára ìdádúró tó ṣe rere lórí ayé rẹ nígbà tó ṣì wà nú,
is still following your life about.
ó sì ti ń tẹ̀lé ayé rẹ kiri.
Please, as we are going to shout the second prayer, say, finger of the wicked.
Ẹ jọ̀wọ́ bí a ṣe fẹ́ gba kókó àdúrà kejì. Ọwọ́ àwọn ẹni ìkà.
Can you shout it? Let me hear you.
Ọwọ́ àwọn ẹni ìkà.
Come out of my life.
Jáde kúrò nínú ayé mi.
Open your mouth and pray.
Lẹ́nu kẹ́ gbàdúrà.
Masokata palabo shenda palia. Finger of the wicked, come out of my life. Come out, come out, come out, come out, come out, come out, come out. Finger of the wicked.
Finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Come out.
Jáde.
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 Please listen to this.
Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí gbọ́ eléyìí.
As you are going to pray it for the third time,
Bí a ṣe fẹ́ gbà fún ìgbà kẹta.
the Lord said there is a firstborn in this house.
Ọlọ́run ní àkọ́bí kan wà nínú ilé yìí.
You've not even met your father.
O ò tiẹ̀ bá bàbá rẹ pàdé rí.
You don't even know him.
O ò mọ bàbá rẹ.
You are a firstborn.
Àkọ́bí ni ọ́.
The Lord said, as you begin to pray this prayer, that yoke behind that evil shall be broken.
Ọlọ́run bá ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà yìí. Àjàgà tó wà lẹ́yìn ibi yóò fọ́.
Everybody will echo this for the third time.
Gbogbo èèyàn yóò pariwo rẹ̀ lẹ́ẹ̀kẹta.
Finger of the wicked,
Ọwọ́ ẹni ìkà.
come out of my life in the name of Jesus.
Jáde kúrò nínú ayé mi. Ní orúkọ Jésù.
Masokatala. Yes. Command the finger of the wicked to come out. Finger of the wicked. Come out. Come out. Come out. Come out. Come out. Come out.
Jáde.
Aha. Command them to come out.
Ẹ pàṣẹ kí wọ́n jáde.
Command them to come out. Finger of the wicked.
Ìka ẹni ìkà.
Come out in the name of Jesus.
Jáde ní orúkọ Jésù.
Finger of the wicked.
Ìka ẹni ìkà.
Come out in the name of Jesus.
Jáde ní orúkọ Jésù.
Finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Come out in the name of Jesus.
Jáde ní orúkọ Jésù.
Finger of the wicked.
Ọwọ́ ẹni ìkà.
Come out in the name of Jesus.
Jáde ní orúkọ Jésù.
In Jesus' mighty name we have prayed.
Ní orúkọ Jésù alágbára la gbàdúrà.
As many that are here this morning, this evening,
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà níbí ní ìrọ̀lẹ́ yìí.
who stay longer than 9 months in their mother's womb.
Èyí tó pẹ́ ju oṣù 9 lọ nínú ìyá wọn.
As many that are here this evening,
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà níbí ní ìrọ̀lẹ́ yìí.
who has not met his own biological father face to face.
Èyí tó jẹ́ pé kò tí ì bá bàbá tó bí gángan pàdé.
That power behind that evil in your life,
Agbára tó wà lẹ́yìn ibi nínú ayé yìí.
I command them to expire.
Mo pàṣẹ kó dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Every firstborn will shout this loud and clear.
Gbogbo àkọ́bí yóò pariwo lè jáde lọ́wọ́ òkè.
Parent of firstborn will shout this as if their life depend upon it.
Gbogbo àkọ́bí yóò pariwo lè bí ipò láyé wọn dúró lé lórí.
Please, at this junction, don't let any voice be louder than your own.
Ẹ jọ̀wọ́ nípele sáà díẹ̀ má jẹ́ kóhùn ẹnikẹ́ni borí mọ́lẹ̀.
Say, battle of the firstborn
Ogun àkọ́bí
in my destiny.
nínú àyànmọ́ mi.
Can you shout it? Let me hear you.
Ogun àkọ́bí nínú àyànmọ́ mi.
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Command the battle to die.
Ẹ pàṣẹ káwọn ogun Ogun àkọ́bí nínú àyànmọ́ mi.
Battle of the firstborn in my destiny. Die, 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 die. Yes. Command the battle to die. Command the battle to die. Battle of the firstborn in my destiny.
Ogun àkọ́bí nínú àyànmọ́ mi.
Die, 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 die.
Kú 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 kú.
Die, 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 die. Die, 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 die. Die, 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 die. Die, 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 die.
Kú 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 kú.
Aha.
Kú. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Yes. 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 You can do better.
Ẹ lè ṣe dáradára.
You can do better.
Ẹ lè ṣe dáradára.
You can do better.
Ẹ lè ṣe dáradára.
That is your prayer. That is your prayer. That is your prayer.
Àdúrà yín nìyẹn.
That is your prayer.
Àdúrà yín nìyẹn.
Something is happening there. Holy Ghost, move.
Ẹ̀mí mímọ́ rìn.
Yes. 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 Aha. Something is happening to that person there. Holy Ghost, move.
Ẹ̀mí mímọ́ rìn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Wow.
Ó dà bẹ́ẹ̀.
Please listen to this. As we were praying that prayer,
Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí gbọ́ ẹni bá ṣe ń gbàdúrà yìí.
I saw a chain attached to the waist of someone, and that chain was broken.
Mo rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tá a so mọ́ èèyàn kan níbàdí. A sì fọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yìí.
I pray for you tonight.
Mo gbàdúrà fún yín láṣálẹ́ yìí.
Battle of the firstborn In your destiny, In your glory, If your amen could confirm your faith in Jesus, I command the battle to die
Ogun Àkọ́bí. Nínú àyànmọ́ yín. Nínú ògo yín. Tí àmín bá lè fìdí ìgbàgbọ́ yín múlẹ̀ nínú Jésù. Àṣẹ kí ogun ikú, amen.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Shout this next prayer.
Ẹ pariwo orúkọ yìí.
Say, witchcraft
Àjẹ́
that says my life will not be better than this.
tó ní ayé mi ò ní dára jù báyìí lọ.
Can you shout it? Let me hear you.
Àjẹ́ tó ní ayé mi ò ní dára jù báyìí lọ.
You are a liar.
Òpùrọ́ ni ọ́.
Die in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Masokata palabo shendalia. Rikataya bo shenda palia. Biakata palemo sandalia. Oh yes. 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 Masoka palabo shenda palia. Witchcraft that says your life will not be better than this. Da, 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 da. Open your mouth and pray it.
Lẹ́ni kẹ́ gbàdúrà.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
In Jesus' mighty name, we have prayed.
Orúkọ Jésù alágbára la gbàdúrà.
Please listen to this.
Ẹ jọ̀wọ́ tẹ́tí gbọ́ eléyìí.
I can't really say if the person is a firstborn or you are not a firstborn.
Mi ò mọ̀ bóyá ní bóyá àkọ́bí ni àbí kò ń ṣàkọ́bí.
I saw you on a path.
Ṣùgbọ́n mo rí ọ lọ́nà.
You were walking on that path.
Ò ń lọ lójú ọ̀nà yìí.
That path you were walking on was not the initial path for you.
Ọ̀nà tó ń tọ̀ lọ yìí kò ń ṣe ọ̀nà tó kọ́kọ́ gbà nìyẹn.
As you were praying that prayer, somebody appeared and said, "No, this is not your way.
Bí a ṣe ń gbàdúrà yìí, èèyàn kan farahàn. Ó wá sọ pé ọ̀nà rẹ kọ́ leléyìí.
That this is your way."
Pé ibi tó yẹ kó gbà rèé.
Immediately you step on the path that was your way,
Ní kété tó bọ́ sí ojú ọ̀nà tó jẹ́ ọ̀nà rẹ yìí,
it became a wide tarred road.
ó wá di ọ̀nà tó gbòòrò.
And I had a word from the Lord saying, as you are going, excellence is yours.
Ó wá gbọ́ ohùn láti ọ̀dọ̀ Ọlọ́run wípé pé bí o ṣe ń lọ yìí, títayọ ní tirẹ̀, amen.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
I pray for you this evening.
Mo gbàdúrà fún ìrọ̀lẹ́ yìí.
I decree by the decree of heaven, witchcraft that says your life will not be better than this, I command them to die.
Mo pàṣẹ nípa àṣẹ ọ̀run. Àjẹ́ tó wípé ayé yóò ní dára jù Pàṣẹ kí wọ́n kú, amen.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Please say this next prayer.
Ẹ jọ̀wọ́ ẹ sọ ìtókọ̀ yìí.
Make sure you pray better than anyone around you.
Dájú pé ẹ gbàdúrà dájú ẹnikẹ́ni tó yíká yín.
Say, curse of never rise.
Ègún ò ní dìde.
God bless you.
Amen.
Can you shout it? Let me hear you.
Ègún ò ní dìde.
On my head.
Lórí ayé mi.
Blow! Break it. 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 Aha. Break it. Break it. Break it. Break it. Break it. Break it.
Ẹ fọ́.
Break it. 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 Break it.
Ẹ fọ́.
Make sure you break it.
Ẹ rí dájú pé ẹ fọ́.
Break that curse.
Ẹ fọ́ ègún yìí.
Break that curse.
Ẹ fọ́ ègún yìí.
Break that curse.
Ẹ fọ́ ègún yìí.
Aha. Break it. Aha.
Bẹ́ẹ̀ni.
Yes. Break it.
Ẹ fọ́.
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 Aha. Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
In Jesus' mighty name we have prayed.
Ní orúkọ Jésù alágbára la gbàdúrà.
Every curse that will not rise, that has captured you in virtually everything you do, with your three loudest amen tonight, I command that particular curse break by fire.
Gbogbo ègún ò ní dìde tó ti gbá ọ mú ní ohun gbogbo tó o bá dáwọ́lé. Pẹ̀lú àmín mẹ́ta tó rinlẹ̀ láṣálẹ́. Ó pàṣẹ kí ègún yìí wá pẹ̀lú iná, amen.
Thank you, Father.
Ẹ ṣeun Bàbá.
Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
You will shout this next one.
Ẹ pariwo ìtókọ̀ yìí.
Say, power of evil dream.
Agbára àlá ibi.
Can you shout it? Let me hear you.
Agbára àlá ibi.
That has arrested my glory.
Tó ti gbá ògo mi mú.
Is that the loudest you can shout?
Agbára àlá ibi tó ti gbá ògo mi mú.
Die! In the name of Jesus.
Orúkọ Jésù.
Power of evil dream that have arrested my glory.
Agbára àlá ibi tó ti gbá ògo
Da, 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 da. Aha. Yes. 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 Yes.
Bẹ́ẹ̀ni.
Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbà.
Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbà.
Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbà.
Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbà.
Command you to that.
Ẹ pàṣẹ kí wọ́n kù.
Aha. Yes. Masokata labo shenda palia. Riaka panda palabo shendalia. In Jesus' mighty name we have prayed.
Ní orúkọ Jésù alágbára la gbàdúrà.
Please listen to this.
Ẹ tẹ́tí gbọ́ eléyìí.
If you know you are in this meeting this evening,
Tẹ́ bá mọ̀ pé wà nínú ìpàdé yìí ní ìrọ̀lẹ́ yìí, bàbá rẹ
your father happens to be a firstborn,
ó jẹ́ àkọ́bí,
or your mother, and you yourself, you are here, you are a firstborn.
àbí ìyá rẹ, ìwọ fúnra rẹ wá wà níbí, ó jẹ́ àkọ́bí.
Please run to this altar and kneel down.
Ó jẹ́ ẹ máa bọ̀ níwájú pẹpẹ kẹ́ ẹ wá kúnlẹ̀.
Ushers, make sure they obey safety protocols, please. Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Let's go back to our seat.
Ẹ jẹ́ á padà sórí ìjókòó.
Go back to your seat. Ẹ má kó bá mi. I thought two, three people.
Don't implicate me.
Are you ready now?
Ṣé ẹ ti ṣetán?
Know yourself where you are standing
Ẹ mọ ara yín níbi tí ẹ dúró sí.
and shout this prayer loud and clear.
Kẹ́ ẹ sì pariwo àjáde lóhùn òkè.
Are you ready now?
Ṣé ẹ ti ṣetán báyìí?
Say, ancestral power
Agbára ìrandíran
that captured my father.
èyí tó gbá bàbá mi mú.
Can you shout it? Let me hear you.
Agbára ìrandíran tó ti mú bàbá mi.
Make sure you pray it though.
Ẹ rí dájú pé ẹ gbàdúrà yìí.
They captured your father or they captured your mother.
Ó ti mú bàbá rẹ, ó ti mú ìyá rẹ.
You could see the pattern of that, their life in your own life now.
Ó ti rí àwọn ìlànà yìí nínú ayé rẹ báyìí.
Please, that particular firstborn, don't joke with this prayer.
Ìwọ àkọ́bí má ṣe fàdúrà ìṣeré.
Are you ready now?
Ṣé ẹ ti ṣe
Say, ancestral power
Agbára ìrandíran
that capture my parents.
tó ti mú àwọn òbí mi.
Leave me alone.
Fi mí sílẹ̀.
Die. Yes. Die, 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 die. Yes. Aha. Yes. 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 Ancestral power
Agbára ìrandíran
that capture my parents.
tó mú àwọn òbí mi.
Leave me alone. Da, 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 da.
Kú, kú ní orúkọ Jésù.
You can do better. You can do better.
Ẹ lè ṣe dáradára.
You can do better.
Ẹ lè ṣe dáradára.
You can do better.
Ẹ lè ṣe
You can do better. You can do better. You can do better. You can do better.
Ẹ lè ṣe dáradára jù bẹ́ẹ̀ lọ.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Father, I pray for this firstborn,
Bàbá, mo gbàdúrà fún àkọ́bí yìí,
whose parents also their firstborn.
tó jẹ́ pé àwọn òbí rẹ̀ pàápàá àkọ́bí ni wọ́n.
And you could see the pattern of your parent reflecting in your life now.
Bàbá rẹ̀ nínú ayé rẹ̀ báyìí.
That ancestral power responsible for it.
Agbára ìrandíran tó wà lójú iṣẹ́ yìí.
If your amen could confirm your faith in Jesus
Tí àmín bá lè fìdí ìgbàgbọ́ múlẹ̀ nínú Kristi.
three hot times, I command that ancestral power to leave you alone and die.
Ní ìgbà mẹ́ta tó gbóná. Pàṣẹ fún agbára ìrandíran yìí. Ẹ̀kọ́ kú èmi.
Wow, that one is settled.
Eléyìí ti yanjú.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
This last four prayer, please, majorly for firstborn.
Gbogbo àdúrà mẹ́rin tó gbẹ̀yìn yìí, ó wà fún àwọn àkọ́bí ní pàtó.
Say, powers
Sọ pé àwọn agbára
that kept me at the back.
tó fi mí pamọ́ sẹ́yìn.
Aha. Can you shout it? Let me hear you.
Àwọn agbára tó fi mí pamọ́ sẹ́yìn.
You are a liar.
Òpùrọ́ ni ó.
Die!
Àwọn agbára tó fi mí pamọ́ sẹ́yìn.
Powers that kept me at the back. You are a liar. Da, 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 da. Yes. Yes. I command you to die.
Mo pàṣẹ kó o kú.
I command you to die.
Pàṣẹ kó o kú.
I command you to die.
Pàṣẹ kó o kú.
I command you to die.
Pàṣẹ kó o kú.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Aha.
Bẹ́ẹ̀ni.
You can do better. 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 In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Please, this next one,
Ẹ jọ̀wọ́ ìtókọ̀ yìí.
I will give you like 4, 5 minutes to pray it. I will not stop you.
Màá fún ibi ìṣẹ́jú 4 sí 5 láti gbà mí ní dání
That's an indication that you need to pray it very well.
Eléyìí fi hàn pé ẹ gbọ́dọ̀ gbà dáradára.
It's because of a particular firstborn.
Nítorí àkọ́bí kan ní pàtó ni.
Say anything buried
Ohunkóhun tá a ti gbé sin
to bury me as a firstborn.
láti gbé mi sí gẹ́gẹ́ bí àkọ́bí.
Hey, can you shout it? Let me hear you.
Ohunkóhun tá a ti gbé sin láti gbé mi sí gẹ́gẹ́ bí àkọ́bí.
By the blood of Jesus, be exhumed by fire.
Nípa ẹ̀jẹ̀ Jésù. Ṣé mo fà á tu pẹ̀lú iná?
Yes, exhume them.
Ó yá fà wọ́n tu.
Exhume them. Exhume them. Exhume them. Anything buried to bury me as the firstborn.
Ohunkóhun tá a gbé sin láti gbé mi sí gẹ́gẹ́ bí àkọ́bí.
Yes. Be exhumed. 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 Firstborn, don't joke with yourself. You need to pray this prayer. Anything buried to bury me as the firstborn. Anything buried to bury my firstborn. Be exhumed. Be exhumed.
Ohunkóhun tá a gbé sin láti gbé àkọ́bí mi.
Be exhumed.
Mo fà mo fà mo fà mo fà
Be exhumed. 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 You can do better. You can do better. You can do better. You can do better.
Ẹ lè ṣe dáradára jù bẹ́ẹ̀.
You can do better.
Ẹ lè ṣe dáradára jù bẹ́ẹ̀ lọ.
You can do better. Please don't joke with that prayer. Be exhumed. Be exhumed. Be exhumed. Be exhumed. Be exhumed. Yes, be exhumed. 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 Aha. This is wonderful. This is wonderful. This is wonderful. Don't be tired. Don't be tired. Yes, exhume it. Anything buried to bury me as a firstborn. Be exhumed. Aha, exhume it. Yes, something is happening. That woman, something is happening.
Arábìnrin kankan ṣẹlẹ̀.
Something is happening.
Nǹkan ṣẹlẹ̀.
Something is happening. Holy Ghost, move.
Ẹ̀mí mímọ́ rìn.
Aha, aha, aha. Yes, yes, yes. Exhume it. Don't be tired. Exhume it. They are coming out. Exhume it. Exhume it.
Wọ́n jáde. Ẹ fà wọ́n tù.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Every firstborn present here tonight that the enemy has kept you at the back,
Gbogbo àkọ́bí tó wà bí láṣálẹ́ yìí, tọ́ta fi ọ́ sẹ́yìn
I decree by the decree of heaven, from the back row of life, go to the front by fire.
nípa aṣọ ọ̀run láti ẹ̀yìn nínú ayé yìí. Ó yá bọ́ síwájú pẹ̀lú iná.
Father, whatever was buried, be it your placenta, be it the offcut of your manhood,
Bàbá, ohunkóhun tá a ti gbé sí, bóyá olubi rẹ ni, bóyá ìgbà tó kọ́ ní ìlà,
I decree by the decree of heaven,
mo pàṣẹ nípa aṣọ ọ̀run.
anything whatsoever buried that has buried your glory as a firstborn, with your seven loudest amen, I command it to be exhumed by fire.
Ohunkóhun tá a lè gbé sí, tó ti wá gbé ògo rẹ sí gẹ́gẹ́ bí àkọ́bí, pẹ̀lú àmì méje tó rinlẹ̀, mú jáde pẹ̀lú iná.
Two more prayers.
Àdúrà méjì sí i.
Firstborn, get ready.
Ẹ̀yin àkọ́bí, ẹ gbáradì.
Shout this second to the last.
Ẹ pariwo èyí tá a máa gbà ká tó gbà ìjọba.
Say, "My firstborn glory."
Ògo àkọ́bí mi.
Can you shout it? Let me hear you.
Ògo àkọ́bí mi.
Wherever you are,
Ibikíbi tó o lè wà.
appear and shine.
Ó yá, farahàn kó o tàn.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
My firstborn glory.
Ògo àkọ́bí mi.
Wherever you are, appear and shine.
Níbikíbi tó o lè wà. Farahàn kó tàn.
Appear and shine.
Farahàn kó tàn.
Appear and shine.
Farahàn kó tàn.
My firstborn glory.
Ògo àkọ́bí mi.
Wherever you are, appear.
Níbikíbi tó o lè wà. Farahàn.
Shine.
Tàn.
Appear.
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 Farahàn.
Shine.
Tàn.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes. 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 You can do better. You can do better. You can do better.
Ẹ lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ.
You can do better.
Ẹ lè ṣe dáradára jù bẹ́ẹ̀ lọ.
You can do better. Pray that prayer. My firstborn glory.
Ògo àkọ́bí mi.
Wherever you are, appear and shine.
Níbikíbi tó o lè wà. Farahàn kó tàn.
Appear.
Farahàn.
Shine in my life.
Nínú ayé.
Appear.
Farahàn.
Shine in my life.
Ó yá, tàn nínú ayé.
Appear.
Farahàn.
Shine in my life. Appear.
Farahàn.
Shine in my life.
Nínú ayé àkọ́bí.
Yes. The original glory of the firstborn, of all your firstborn, let them appear and shine. Appear and shine.
Gbogbo ojúlówó ògo
Appear and shine. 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 Appear and shine.
Farahàn kó tàn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Wow. Masokata labo shenda palia. There is a particular firstborn here.
Àkọ́bí kan wà bí ní pàtó.
You are a woman.
Obìnrin ni ọ́.
Enemy has denied you access to marital breakthrough.
Ọ̀tá ti fi ìgbéyàwó dùn ọ́.
The Lord said I should tell you that the marital breakthrough the enemy has taken away from you
Ọlọ́run ní sọ fún ọ. Wípé àlàjá ìgbéyàwó tí ọ̀tá ti gbà lọ lọ́wọ́ rẹ yìí a ti fún ọ padà.
has just been released unto you.
Amen.
Thank you, Father.
Ẹ ṣeun, bàbá.
Father, I decree that your glory as a firstborn, wherever that particular glory is now,
Bàbá, mo pàṣẹ. Ògo rẹ gẹ́gẹ́ bí àkọ́bí, níbikíbi tí ògo yìí lè wà báyìí,
appear in your life and shine.
farahàn nínú ayé rẹ Sì tàn. Amen.
Appear in your life.
Farahàn nínú ayé Farahàn nínú Ó farahàn nínú Ó farahàn nínú ayé Sì tàn.
Appear in your life. Appear in your life. Appear in your life. And shine. Thank you, Father.
Ẹ ṣeun, bàbá.
This is the last prayer.
Kókó àdúrà tó gbẹ̀yìn nìyí.
But please listen to this.
Ṣùgbọ́n ẹ tẹ́tí sí eléyìí.
There is someone here.
Èèyàn kan wà níbí.
You are not the initial firstborn.
Ìwọ kọ́ làkọ́bí ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
The firstborn died, and now you are the next.
Àkọ́bí kọ́kọ́ kú. Ìwọ ló wá kàn báyìí.
So you are assumed as the firstborn.
Ọwọ́ ti fi àkọ́bí pè ọ́ báyìí.
Please, wherever you are, find yourself on this altar.
Níbikíbi tó o bá wà, máa bọ̀ wájú pẹpẹ.
The firstborn died, but you are now the firstborn of the family because you are the next.
Àkọ́bí ti kú. Ìwọ ló wá Ìwọ ló wá kù gẹ́gẹ́ bí àkọ́bí torí ìwọ ló kàn.
Give yourself space.
Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín láyè.
Thank you, Father.
Ẹ ṣeun, bàbá.
Everybody will echo this last prayer loud and clear.
Gbogbo ènìyàn yóò pariwo àdúrà jáde lówó òkè.
Shout it as if your life depends upon it.
Ẹ pariwo bí ipò láyé dólé lórí.
Please make sure you pray it very well.
Ẹ jọ̀ọ́, rí dájú pé ẹ gbà á dáradára.
It concerns everybody.
Gbogbo èèyàn pátá ló.
Say, powers that must die
Agbára tó gbọ́dọ̀ kú
for my glory to shine.
fún ògo mi láti tàn.
Can you shout it? Let me hear you.
Agbára tó gbọ́dọ̀ kú fún ògo mi láti tàn.
Is that the loudest you can shout?
Agbára tó gbọ́dọ̀ kú fún ògo mi láti tàn.
Die!
Ó yá, kú.
Open your mouth and pray.
Ẹ la inú kẹ́ gbàdúrà.
Yes. Power that must die for my glory to shine. Die, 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 Open your mouth and pray.
Ẹ la inú kẹ́ gbàdúrà.
This is your prayer. Open your mouth and pray. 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 Open your mouth and pray.
Ẹ la inú kẹ́ gbàdúrà.
Open your mouth and pray. They must die. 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 Yes. In Jesus' mighty name we have prayed.
Ní orúkọ Jésù alágbára la gbàdúrà.
In any of these four auditoria where you are standing,
Ní gbogbo gbọ̀ngàn mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ dúró sí yìí,
and those outside or those on the altar,
àwọn tó wà lórí pẹpẹ àtàwọn tó wà níta,
I decree by the decree of heaven,
mo pàṣẹ nípa àṣẹ ọ̀run, agbára tó gbọ́dọ̀ kú fún ògo rẹ láti farahàn.
power that must die for your glory to manifest. If your faith can carry it, I command them to die.
Tí ìgbàgbọ́ yín bá lè gbé, mo pàṣẹ kí wọ́n kú, amen.
I command them to die.
Pàṣẹ kí wọ́n kú.
I command them to die.
Mo pàṣẹ kí wọ́n kú.
Father, every assumed firstborn on this altar now,
Bàbá, gbogbo àwọn tó ti wá di àkọ́bí tó wà lórí pẹpẹ báyìí,
as a result of the death of the initial firstborn,
nípasẹ̀ ikú àkọ́bí,
the power that killed your initial firstborn,
agbára tó kọ́kọ́ pa àkọ́bí yín,
that did not allow that initial firstborn to have a breakthrough,
tí kò jẹ́ kí àkọ́bí àkọ́kọ́ ìkọ́ ní àlàjá, tó wá dojúkọ yín báyìí,
that is facing you now, saying you will go the way the initial firstborn went,
èyí tó wá sọ pé ẹ máa lọ ní ọ̀nà kan náà tí àkọ́bí kọ́kọ́ lọ, nípa ẹ̀jẹ̀ Jésù, agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, pàṣẹ kí wọ́n kú, amen.
by the power in the blood of Jesus, I command them to die. Die.
Kú,
Die.
kú, kú.
Die. Wow. Listen, listen.
Ẹ tẹ́tí.
There is someone here tonight.
Èèyàn kan wà níbí láṣálẹ́ yìí.
The Lord said, you have been forgotten.
Ọlọ́run ni wọ́n ti gbàgbé ẹ.
In fact, He said, your story is just the story of the pillar of the house that was rejected.
Ó wí pé ìtàn ọ̀rọ̀ rẹ wá dàbí ẹni akọ́lé tá a ti gbàgbé.
The cornerstone that was rejected. The stone that was rejected.
Òkúta ọ̀pọ̀ ọmọ lè kọ̀ sílẹ̀.
Tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. The Lord said, though they have rejected you,
Ọlọ́run ní lóòótọ́ wọ́n ti gbàgbé ẹ.
though they don't want to see you now, He said, I should tell you that in that family, you are the cornerstone.
Lóòótọ́ wọn ò fẹ́ rí ọ. Ó ní kí n sọ fún ọ wípé nínú ẹbí yẹn, ẹ̀yin gan-an ni ilé yìí, amen.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I pray for everyone here tonight.
Mo gbàdúrà fún ẹni tó wà níbí láṣálẹ́ yìí.
I pray for the firstborn.
Mo gbàdúrà fún àwọn àkọ́bí.
I pray for firstborn father, firstborn mother.
Mo gbàdúrà fún àkọ́bí ní ìyá, àkọ́bí ní bàbá.
I pray for men, husband married to a firstborn wife.
Mo gbàdúrà fún ọkọ tó fẹ́ àkọ́bí ní ìyàwó.
I pray for a wife married to a firstborn husband.
Mo gbàdúrà fún aya tó fẹ́ àkọ́bí lọ́kọ.
I pray for the first male child.
Mo gbàdúrà fún ọmọkùnrin àkọ́kọ́.
I pray for the first female.
Mo gbàdúrà fún ọmọbìnrin àkọ́kọ́.
I pray for the first graduate.
Mo gbàdúrà fún ẹni tó kọ́kọ́ kàwé gboyè.
I pray for the first person to get married.
Mo gbàdúrà fún ẹni àkọ́kọ́ láti ṣègbéyàwó.
I pray for the first person to build a house.
Mo gbàdúrà fún ẹni àkọ́kọ́ láti kọ́lé.
I pray for the first person to travel out.
Mo gbàdúrà fún ẹni àkọ́kọ́ láti lọ òkè òkun.
If any of this concerns you,
Bí ìkọ̀kọ̀ nínú àwọn tí mo kà sílẹ̀ bá kàn ọ́,
every witchcraft power ordained to frustrate you, I command them to die.
gbogbo agbára àjẹ́ èyí tá a yàn láti kó ìjákulẹ̀ bá ọ, pàṣẹ kí wọ́n kú, amen.
Die.
Kú, kú, amen.
Die. Die.
Kú, amen.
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 Whatever is your birth order,
Bó ṣe wù kí wọ́n ṣe ìbí rẹ̀ ṣe rí.
whether you are firstborn, secondborn, thirdborn, fourthborn, fifthborn, sixthborn, lastborn,
Bóyá ìwọ làkọ́bí ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje àbí ìwọ làbí gbẹ̀yìn.
as long as you are a child to a family and you are here,
Pẹ̀sẹ̀ pé o ti ọmọ fún ìdílé kan tó sì wà ń bí.
every yoke of the enemy that has captured your life, I command you to pray.
Gbogbo àjàgà ọ̀tá èyí tó ti gbé ayé rẹ mú, Mo pàṣẹ kó fọ́, amen.
Pray.
Fọ́, amen.
Pray.
Fọ́, amen.
Pray.
Fọ́, amen.
Pray.
Fọ́.
Ohun tó sọ pé ẹ ò ní ṣe.
What they have said that you won't be able to do it.
As the Lord lives and His Spirit is alive, after tonight, go and do it in the name of Jesus.
Bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ ṣì ń bẹ. Láti àṣálẹ́ yìí lọ, ẹ lọ ṣe.
Ṣé ní orúkọ Jésù, amen.
Height they said we never reach.
Ìpele tó lẹ̀ ní dé.
Height that no one has ever reached in your father's house.
Ìpele tí kò sẹ́ni tó débẹ̀ nílé bàbá rẹ.
In your mother's house.
Nílé ìyá rẹ.
The power to get to that height.
Agbára láti dé ìpele yìí.
Let it come upon you in the name of Jesus.
Jẹ́ kó bà lé wa ní orúkọ Jésù, amen.
Power that has vowed that your best will not come out.
Agbára tó ti jẹ́jẹ́. Ìpè tó dé ò ní farahàn.
Power that has vowed that you will serve your mate.
Agbára tó ti jẹ́jẹ́. Ìpè yẹn sin ẹgbẹ́ yín ni.
Power that has vowed pé ẹ ò ní rọ́wọ́ yọ.
Agbára tó ti jẹ́jẹ́. That you not be exalted.
In the name of the Lord God that created the heaven and the earth, I command them tonight.
Ní orúkọ tó dá ọ̀run òun ayé. Mo pàṣẹ láṣálẹ́ yìí.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù, amen.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù, amen.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù, amen.
Wow. Listen, please. Listen, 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 please.
Ẹ tẹ́tí, ẹ tẹ́tí, ẹ tẹ́tí, ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí.
Listen, please. Please listen. There is someone here.
Èèyàn kan wà níbí.
Your father is a herbalist.
Bàbá rẹ̀ babaláwo ni.
Unfortunately, to your own, you do not know about this.
Ó wá ṣe ní láàánú pé ìwọ gan ò mọ̀ nípa rẹ̀.
That your father has used you for the power to back up his herbalist work.
Pé Ọlọ́run ti lò, àì bàbá rẹ̀ ti lò ọ́ fún agbára láti ti iṣẹ́ babaláwo rẹ̀ lẹ́yìn.
I have a word for you.
Mo ní ọ̀rọ̀ fún ọ.
The Lord said, that thing that he has done against you
Ọlọ́run wípé ohun tí bàbá rẹ̀ ṣe lòdì sí ọ yìí a ti parun láṣálẹ́, amen.
has just been destroyed tonight. I cover everyone here with the blood of Jesus.
Gbogbo ẹni tó wà níbí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
I draw the circle of fire around you in the name of Jesus.
Mo mọ odi iná yìí ká ní orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Please, let's go back to our seat. God bless us.
Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ padà sáyè wa, Ọlọ́run yóò bùkún fún wa.
Let's have our seat.
Ẹ jẹ́ a jókòó.
The Lord bless you mightily in Jesus' name.
Ọlọ́run yóò bùkún fún yín lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù.
If you are clapping for the Lord, you can do better.
Tẹ́ ẹ bá pàtẹ́wọ́ fún Olúwa,
God bless you in Jesus' name.
Ọlọ́run á bùkún fún yín ní orúkọ Jésù.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
I sincerely welcome everyone to this wonderful meeting tonight.
Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé ìyanu yìí ní àṣálẹ́ yìí.
This is the second edition of this program.
Kejì ètò yìí nìyí.
The first one we had was in 2017.
Àkọ́kọ́ ta ní àṣẹ ní ọdún 2017.
And the Lord is leading us to have it again.
Ọlọ́run tún wá darí wa pé ká tún tún ṣe lẹ́ẹ̀kan sí i.
And today is the first day of the program.
Èní ni ọjọ́ kìíní nínú ètò yìí.
I am very, very sure
Ó dá mi lójú gidi.
by the time this 3 days program will come to an end,
Nípa bàtà máa fi parí ètò ọlọ́jọ́ mẹ́ta yìí.
your testimony, you will have physical evidence of it in your hand.
Ẹ̀rí yín, ẹ̀rí lójúkorojú lọ́wọ́ yín báyìí.
If you are the one I'm praying for, let your image.
Tó bá jẹ́wọ́ ni mò ń gbàdúrà fìdákàmì rẹ̀ rinlẹ̀, amen.
As we all know, we are looking at a message titled
À ń wo ìwàásù tá a pe àkórí rẹ̀ ní
Deliverance from the Agony of the Firstborn.
ìtúsílẹ̀ kúrò nínú ìrora àkọ́bí.
Deliverance from the agony of the firstborn.
Ìtúsílẹ̀ kúrò nínú ìrora àkọ́bí.
This will take us into about 2-3 scriptures
Eléyìí máa mú wa lọ sí ẹsẹ̀ Bíbélì méjì àbí mẹ́ta ká tó mú ohun gbogbo wá sí ìdánudúró láṣálẹ́ yìí.
before we close tonight. Let's go to the book of Exodus,
Ẹ jẹ́ a lọ sínú ìwé Ẹ́sọ́dù.
chapter 13, verse 2.
Ìwé Ẹ́sọ́dù orí 13 ẹsẹ̀ 2.
Exodus chapter 13, verse 2.
Ẹ́sọ́dù orí 13 ẹsẹ̀ 2.
Exodus chapter 13,
Ìwé Ẹ́sọ́dù orí 13 ó kà ẹsẹ̀ 2.
and I read verse 2. Sanctify unto me all the firstborn,
Gbogbo àwọn àkọ́bí sọ́tọ̀ fún mi.
whatsoever opened the womb among the children of Israel,
Tí í ṣe àkọ́bí Ísírẹ́lì
both of man and of beast,
àti ti ènìyàn àti ti ẹran, tí èmi ní ṣe.
it is mine. God said
Wípé
they should separate the firstborn.
kó ya àwọn àkọ́bí sọ́tọ̀.
Every child that opens the womb of a woman,
Gbogbo bá ṣí inú obìnrin,
he said, both man and of beast,
ó ní ti ẹran àbí ti ènìyàn,
he said they belong to him.
Ọlọ́run ní tòun ni.
Meaning that every firstborn child
Ó wá túmọ̀ sí pé gbogbo ọmọ àkọ́bí pátá wọ́n jẹ́ ti Ọlọ́run.
belongs to God. Let's go to Numbers chapter 3,
Ẹ jẹ́ a lọ sínú ìwé Númérì orí 3.
verse 13. Numbers 3, verse 13.
Ìwé Númérì orí 3 ẹsẹ̀ 13.
Numbers 3, verse 13.
Ìwé Númérì orí 3 ẹsẹ̀.
Numbers chapter 3, verse 13.
Ìwé Númérì orí 3 ẹsẹ̀ 13.
I read, because All the firstborn are mine.
Ó kà báyìí. Nítorí pé tí ní gbogbo àkọ́bí.
For on the day I smote all the firstborn in the land of Egypt,
Nítorí pé ọjọ́ tí mo kọlu àkọ́bí nílẹ̀ Íjíbítì,
I hallowed unto me all the firstborn in Israel,
ni mo ya gbogbo àkọ́bí sọ́tọ̀ fún ara mi ní Ísírẹ́lì, àti ènìyàn àti ẹran.
both man and beast. Mine shall they be.
Tí èmi ni wọ́n ó máa ṣe.
I am the Lord.
Èmi ni Olúwa.
In this place again, it is established that firstborn belongs to God.
Níbi tá a tún kà yìí, a tún fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn àkọ́bí tolúwa ni wọ́n ṣe.
Beloved, and we also know that whatever belongs to God, Satan in his own subtlety
Olùfẹ́. Mo sì mọ̀ bákan náà pé ohunkóhun tó bá jẹ́ ti Ọlọ́run, Sátánì nínú ìwà rékèrèkè rẹ̀
will always want to have them.
á fẹ́ ṣe wọ́n níbi.
That is one of the reasons many firstborns are going through terrible situations.
Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí ṣe ń la ipò tó burú jáì kọjá.
Because by birth, they belong to God.
Torí pé nípa ìbí wọn, wọ́n jẹ́ ti Ọlọ́run.
Not that other children in the family do not belong to God.
Kò ṣe pé àwọn ọmọ tó kù nínú ẹbí yìí kò ń ṣe ti Ọlọ́run o.
But God has picked a special interest in all the firstborn.
Ṣùgbọ́n Ọlọ́run ní ìfẹ́ pàtàkì nínú ayé àwọn àkọ́bí.
If you are a careful reader of the Bible,
Tẹ́ bá jẹ́ tó ka Bíbélì dáadáa, nítorí àkókò wa,
because of our time, just write these two scriptures down.
ẹ kọ àwọn ẹsẹ̀ Bíbélì sílẹ̀.
Genesis chapter 19,
Ìwé Genesis orí 19,
verse 31 and verse 33.
ẹsẹ̀ 31 àti 33.
Genesis 19, verse 31 and verse 33.
Ìwé Genesis orí 19, ẹsẹ̀ 31 àti 33.
The Bible said, and the firstborn said to the younger one,
Bíbélì wípé, àkọ́bí sì sọ fún àwọn àbúrò rẹ̀,
our father is old, and there is not a man in the earth to come in unto us after the manner of all the earth.
bàbá wa ti dàgbà, kò sì sí ẹni tó máa ṣe ẹbí ọkọ fún wa.
And in verse 33,
Ní ẹsẹ̀ 33,
and they made their father to drink alcohol
wọ́n sì fún bàbá wọn ní ọtí líle mu.
until he was intoxicated.
Àfìgbà tó ọtí bẹ̀rẹ̀ sí ní pa á.
And they had sex with their father.
Wọ́n sì bá bàbá wọn ní ìbálòpọ̀.
It was the firstborn that initiated that move.
Àkọ́bí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rí.
It was the firstborn that first did that thing.
Àkọ́bí ló kọ́kọ́ ṣe nǹkan yìí.
That was the passage of the enemy to attack the children in that family.
Ọ̀nà tí ọ̀tá gbà nìyí láti dojúkọ àwọn ọmọ nínú ìdílé yìí.
Beloved, most firstborns are the carrier of problem into some families.
Olùfẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọ́bí, àwọn ló ń gbé gbogbo ẹrù ìdílé rù.
Most firstborn, they are the first problem the family will have.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọ́bí, àwọn ni ìṣòro àkọ́kọ́ tí ẹbí máa ní.
I am praying for you if you are a firstborn.
Mò ń gbàdúrà fún ọ tó bá jẹ́wọ́ ni àkọ́bí.
Every yoke upon you as a firstborn,
Gbogbo àjàgà tó wà lórí rẹ gẹ́gẹ́ bí àkọ́bí,
I command it to break in the name of Jesus.
pàṣẹ kó fọ́ ní orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
What do we mean by firstborn?
Kí ni àkọ́bí túmọ̀ sí?
Firstborn is every child that opens the womb of a woman.
Àkọ́bí ni ọmọ àkọ́kọ́ tó kọ́kọ́ jáde láti inú ìyá rẹ̀.
God is a God of orderliness.
Ọlọ́run jẹ́ Ọlọ́run ètò.
He has a pattern and a policy.
Ó ní àwọn ìlànà àti àwọn ìmúṣẹ.
God knows the importance of a child being the firstborn.
Ọlọ́run mọ pàtàkì ìwúlò àkọ́bí.
It is always a thing of joy when a man and a woman give birth to their first child.
Ó jẹ́ ohun ayọ̀ nígbà tí ọkọ àti aya bá bí àkọ́bí wọn.
Their joy initially, beloved, cannot be, you can't even compare it to anything.
Ayọ̀ wọn a lè fi wé ohunkóhun.
When a man and a woman marry together, give birth to their firstborn,
Nígbà tí ọkọ àti aya bá ṣègbéyàwó pọ̀ tó bímọ àkọ́bí,
oh, their joy is overloaded.
ayọ̀ wọn kún.
In fact, if that child happens to be a male child,
Tí ọmọ ìbá tẹ̀síwá lọ́jọ́ ọkùnrin,
oh, the father will be so bold.
inú bàbá yà ní ìgboyà tó bẹ́ẹ̀ gẹ́.
He'll be calling himself Ọkùnrin Mẹ́ta.
A máa pera rẹ̀ ní tírímẹ̀.
And everybody will be happy with him.
Gbogbo àwọn ènìyàn inú wa máa dùn pẹ̀lú rẹ̀.
Beloved, in the African setup,
Olùfẹ́, ní ilẹ̀ aláwọ̀ dúdú, àwọn àkọ́bí,
firstborn, they are the glory of the family.
àwọn ní ògo ìdílé.
The devil, knowing this fact very well,
Èṣù mọ àkókò yìí dáadáa.
he will now stage attack against the firstborn.
Á wá gbógun ti àkọ́bí yìí.
Beloved, let's look at some statement of truth tonight.
Olùfẹ́, ẹ jẹ́ kí a wo àwọn kókó ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ láṣálẹ́ yìí.
Tomorrow we continue.
Lọ́la á tẹ̀síwájú.
Statement of truth about the firstborn.
Àwọn òkodoro ọ̀rọ̀ lórí àkọ́bí.
Number one, the firstborn is the glory of the family.
Àkọ́kọ́, àkọ́bí òun ni ògo ìdílé.
Number two, the firstborn is the first identity of the family.
Ìkejì, àkọ́bí òun ni àmì àkọ́kọ́, ìdámọ̀ àkọ́kọ́ nínú ìdílé yìí.
They will always use the name of the firstborn to call the father, to call the mother.
Orúkọ àkọ́bí náà máa fi pe ìyá àti bàbá rẹ̀.
Except in some rare cases.
Àfi ní àwọn ọ̀nà kan tó yàtọ̀.
If anyone wants to identify that family, they identify them with the first child.
Tẹ́nikẹ́ni bá fẹ́ dá àwọn ìdílé mọ̀, àkọ́bí wọn náà máa fi mọ̀ wọ́n.
So the firstborn is the first identity of a man and a woman who have come together as husband and wife.
Àkọ́bí òun ni àmì ìdámọ̀ àkọ́kọ́ nínú lára ọkùnrin àti obìnrin.
Number three, for every firstborn, there is a divine inheritance from God in their lives.
Ìkẹta, fún gbogbo àkọ́bí pátá, àwọn ohun ìní àjogúnbá kan wà láti ọ̀dọ̀ Ọlọ́run sínú ayé wọn.
Every firstborn is carrying a divine inheritance from God.
Gbogbo àkọ́bí pátá ló ń gbé ohun ìní àjogúnbá láti ọ̀dọ̀ Ọlọ́run.
Jesus is the firstborn of God.
Jésù Kristi ni àkọ́bí Ọlọ́run.
The first person to resurrect.
Ẹni àkọ́kọ́ láti jí dìde.
He died and he came back to life.
Ó kú, ó sì jí padà.
And he went back to heaven.
Ó sì padà lọ sí ọ̀run.
And he's the first person that will come back from heaven to the earth again.
Òun lẹni àkọ́kọ́ tá tún wá láti ọ̀run sínú ayé bákan náà.
So there is a divine inheritance from God to every firstborn.
Ìjogúnbá kan wà láti ọ̀run sínú ayé gbogbo àkọ́bí.
Number four, firstborn, they are the golden child in every family.
Ìkẹrin, àwọn àkọ́bí, àwọn ni ọmọ wúrà nínú gbogbo ìdílé.
Firstborn, they are the golden child in every family.
Àwọn àkọ́bí, àwọn ni wúrà nínú gbogbo ìdílé.
Number five, firstborn is the initial joy that comes into every family.
Ìkarùn-ún, àkọ́bí, àwọn ni ayọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ wọnú ìdílé wa.
The first joy or the initial joy that comes into every family is a firstborn child.
Àwọn ni ayọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ wọnú ìdílé wa.
Number six, firstborn, they are the initial hope of the family.
Ìkẹfà, àkọ́bí, àwọn ni ìrètí àkọ́kọ́ gbogbo ìdílé.
The father and the mother are expectant that something good will come out of this child,
Bàbá àtìyá máa ń ní ìrètí pé nǹkan rere á jáde nínú ayé ọmọ yìí.
whether a male or a female.
Bóyá ọkùnrin àbí obìnrin.
Number seven, statement about firstborn.
Ìkeje, àwọn ọ̀rọ̀ òkodoro ọ̀rọ̀ lórí àkọ́bí.
Firstborns, they are the heir apparent of every family.
Àwọn àkọ́bí, àwọn ni ajogún àkọ́kọ́ nínú ìdílé.
God bless you. They are the heir apparent of every family.
Amen. Àwọn ni ajogún àkọ́kọ́ nínú gbogbo ìdílé.
In the land of Israel, everything that a family has belongs to the firstborn.
Nínú ilẹ̀ Ísírẹ́lì, gbogbo ilẹ̀ pátá tó bá ní ìtàkọ́bí ni.
When you go to some villages or towns in the southwest, in the eastern part,
Tá a bá lọ sí àwọn abúlé kan ní ìwọ̀ oòrùn àbí ìlà oòrùn,
it is the firstborn of a king that must become the next king.
àwọn àkọ́bí ọba ló gbọ́dọ̀ jọba lẹ́yìn ọba yìí.
No other sibling apart from the firstborn could become a king in some localities.
Kò sí àbúrò tó lè jọba ní àwọn àdúgbò kan.
So firstborn, they are the heir apparent of every family.
Àwọn àkọ́bí, àwọn ni àjogún àkọ́kọ́ nínú gbogbo Ìkẹjọ olùfẹ́, àwọn àkọ́bí,
Number eight, beloved. Firstborn is the point of focus of every family.
òun ni gbogbo ìdílé máa ń fojú sùn.
The point of focus of every family.
Ó jẹ́ òun ni gbogbo ìdílé máa ń fojú sùn.
When the enemy wants to attack a family,
Nígbà tí ọ̀tá bá fẹ́ gbógun ti ìdílé kan,
they major the attack on the firstborn.
orí àkọ́bí gan-an náà máa ń dojú kọ.
They know that when they attack the firstborn successfully,
Wọ́n mọ̀ pé tó bá ti dojú kọ àkọ́bí tó ti ṣàṣeyọrí,
it will be hard for the siblings to rise up.
ó máa nira fún àwọn àbúrò rẹ̀ láti gòkè.
That's the reason that you will see in a family,
Ìdí ni tẹ́ ṣe máa rí àwọn mìíràn nínú ìdílé.
when you give birth to a firstborn,
Nígbà tẹ́ bá bí àkọ́bí,
firstborn, they talk very late.
àwọn àkọ́bí máa ń pẹ́ kó tó sọ̀rọ̀.
They walk very late.
Wọ́n pẹ́ rìn.
But compare them to the second, to the third born.
Ẹ fi wá wá fi wọ́n wé àwọn ìkejì àbí kẹta.
Second born, they talk faster.
Àwọn tá a bí ṣìkejì, wọ́n tètè máa ń sọ̀rọ̀.
They walk faster.
Wọ́n tètè rìn.
Why?
Kí nìdí?
They could copy the firstborn what he was saying.
Wọ́n lè kọ́ àwòkọ́ṣe lára àkọ́bí wọn, ohun tí ó ń sọ wọ́n máa tún sọ.
But the firstborn has no one to copy.
Ṣùgbọ́n àkọ́bí kò sẹ́nikẹ́ni tó lè ṣe àwòkọ́ṣe rẹ̀.
No child in the family to pray with except he and the parent.
Kò sí ẹbí kan, ọmọ kankan nínú ìdílé láti bá ṣeré pọ̀.
So, but the coming of the second born, he will see someone like him, maybe a year older or 2 years older.
Ṣùgbọ́n nígbà tí kejì bá dé, á rí èèyàn kan tó jọ. Bóyá ọdún kan àbọ̀dún méjì ló fi jù lọ.
Bring your hand, bring your hand.
Ó yá, mú ọwọ́ rẹ wá.
Let me do this with you.
Jẹ́ n bá òṣèlè pọ̀.
Thereby, the second born master things very fast.
Ẹ̀ńtà bíṣì kejì, òun tètè máa mọ nǹkan ṣe ju àkọ́bí lọ.
I have come to pray for you.
Mo wá láti gbàdúrà fún yín.
Every firstborn present in this meeting, every bondage upon your head
Gbogbo àkọ́bí tó wà nínú ìpàdé yìí, gbogbo ìgbèkùn lórí ayé yín,
that is not allowing you to walk faster,
èyí tí ò jẹ́ kẹ́ tètè rìn,
I command them to pray
pàṣẹ kó fọ́. Amen.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Number 9 statement about firstborn.
Èyí tó kàn lórí àwọn àkọ́bí.
Beloved, firstborn receive most of the attacks that comes into the family.
Olùfẹ́, àwọn àkọ́bí ló máa ń fara gba gbogbo ìdojúkọ ìgbógun ọ̀tá.
Let me share this with you, and we are going to close here.
Ẹ jẹ́ n bá sọ ilé ìpọ̀. A máa tó parí.
When I came here, I met a woman married with children.
Nígbà tí mo débí, mo bá obìnrin kan pàdé. Ó ti ṣègbéyàwó pẹ̀lú àwọn ọmọ.
The husband has lost the job.
Ọkọ ti pàdánù iṣẹ́ rẹ̀.
They were doing well, but all of a sudden, something changed.
Wọ́n ń ṣe dáradára. Ṣùgbọ́n lójijì, nǹkan bá yí padà.
They came to me, and I started praying with them.
Wọ́n bá tọ̀ mí wá. Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà pẹ̀lú wọn.
I told them, "Sister, should I tell you the truth?"
Mo wá sọ fún wọn. Mo ní, arábìnrin, ṣé n sọ òótọ́ fún ọ?
She said, "Yes."
Ó ní bẹ́ẹ̀ ni.
I said, "Your mom is the reason your husband lost his job.
Mo ní ìyá rẹ gangan ni ọkọ rẹ ṣe pàdánù iṣẹ́ rẹ̀.
Is the reason you are like this."
Torí ìyá rẹ ló ṣe wà báyìí.
I said, "Sister, you told me that as at now, in your about 15 years of marriage,
Mo ní arábìnrin, kò sọ fún mi pé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, fún bí ọdún 15 nínú ìgbéyàwó yín,
this sister has gone through 4 surgical operations.
arábìnrin yìí ó ti la iṣẹ́ abẹ mẹ́rin kọjá.
And it was God that saved her."
Ọlọ́run ló sì yọ ọ́.
I said, "All the surgical operation you went through
Mo ní gbogbo àwọn iṣẹ́ abẹ tó là kọjá yìí, àtọ̀dọ̀ ìyá rẹ ni o.
is from your mother." She said, "Sir, I remember
Ó ní sà, mo rántí
when I was getting married,
nígbà tí mo fẹ́ ṣègbéyàwó,
my mother gave me something and put it in my bag."
ìyá mi fún mi ní nǹkan fi sínú báàgì mi.
He said, "It was when I got home to my husband's house, I opened my bag, and I saw that thing."
Nígbà tí mo délé, tí mo dé sílé ọkọ mi ni mo ṣí báàgì mi ni mo rí nínú rẹ̀.
He said it was a local black soap
Ó ní ọṣẹ dúdú ni.
with inside the shell of a snail.
Wọ́n wá fi sínú ìkarahun ìgbín.
And the mother told her, I said, "Be using this to bathe.
Ìyá rẹ̀ wá sọ fún un, máa lo ọṣẹ dúdú láti fi wẹ̀.
Iṣẹ́ tí oko bá ṣe, òbò ló máa gbà á." That was the way the mother told her.
Whatever the man did, whatever the work the man did is the woman that will going to reap the fruit.
And the husband of this woman has been trying.
Ọkọ obìnrin tí ń gbìyànjú.
This lady said, "No, I won't use this to affect my husband."
Arábìnrin ní rárá, mi ní lo ọṣẹ yìí láti fi kó bá ọkọ mi.
And she was the firstborn of the woman.
Òun sì ni àkọ́bí ìyá rẹ̀.
Because of that, the mother started attacking her own daughter
Nítorí eléyìí, ìyá bẹ̀rẹ̀ sí gbógun tì í.
to the extent that she went through 4 surgical operations.
Débi pé ó la iṣẹ́ abẹ mẹ́rin kọjá.
I said, "Sister, you will buy a gift.
Mo ní arábìnrin, wàá ra ẹ̀bùn.
I will pray on this gift.
Màá gbàdúrà lórí ẹ̀bùn yìí.
You will go and give your mom."
Wàá lọ fún ìyá rẹ̀.
She bought it.
Ó rà á.
Every day I was praying on the gift for 7 days.
Ojoojúmọ́ mò ń gbàdúrà sórí ẹ̀bùn yìí fún ọjọ́ 7.
On the 7th day, I said, "We go very early."
Nígbà tó di ọjọ́ keje, mo ní wàá tètè jí lọ ni.
She said, "No, I can't go very early."
Ó ní rárá, mi lè jí lọ.
I said, "If you don't go very early, I refuse to be your father in the Lord.
Mo ní tó o bá jí lọ, màá kọ̀ láti jẹ́ bàbá rẹ nínú Olúwa.
Leave Iyesi early.
Tètè jí kúrò ní ìlú Ìyẹ́sí yìí.
Go and give her this gift."
Lọ fún un ní ẹ̀bùn yìí.
Beloved, she went.
Olùfẹ́, ó lọ.
Few weeks after, I told the husband,
Ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn eléyìí, mo wá sọ fún ọkọ,
"I will carry the two of you.
màá gbé yín méjèèjì.
We are going to the mother."
À ń lọ bá ìyá ìyàwó rẹ̀ yìí.
He said, "Sir, what do you say?"
Ó ní kí ló ń tí ẹ sọ?
I said, "I want to go and meet your mother."
Mo ní a fẹ́ lọ bá ìyá rẹ̀.
Off we went to Lagos.
Àwa lọ sẹ́kọ̀ọ́ gbogbo wa.
It was a bit far, but I drove.
Lóòótọ́ ló jìnnà díẹ̀ ṣùgbọ́n mo wà pọ̀ lọ.
Husband and wife, they were in my vehicle.
Ọkọ àtìyàwó wọ́n wà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi.
I have prayed on getting there.
Ó sì gbàdúrà.
We saw the mother.
Bàtà débẹ̀ àgbá ìyá yìí.
We sat down.
Àjókòó.
She was not happy.
Inú wọn ò dùn rárá.
Frowning her face at her daughter.
Wọ́n ṣàlẹ̀ ojúmọ́ ọmọ wọn.
I said, "Mama, this woman, your daughter, has offended you.
Mo ní màmá, ọmọ yín yìí, ọmọbìnrin yìí, ó ti ṣẹ̀yìn.
I brought her today to come and beg."
Mo mú wọn wá sọ́dọ̀ yín lónìí láti wá bẹ̀ yín ni.
She said, "No way."
Ó ní rárá.
I said, "Mama, because of me, you will accept her."
Mo ní màmá, nítorí tèmi, ẹ tẹ́wọ́ gbà á.
They brought another gift, gave it to her.
Wọ́n tún mú ẹ̀bùn mìíràn wọ́n gbé fún wọn.
I have set aside some money in an envelope.
Mo ti kó owó díẹ̀ kan sọ́tọ̀ sínú àpò ìwé.
I have prayed on it.
Mo ti gbàdúrà lé lórí.
I brought it out.
Mo wá mú jáde.
I said, "Mama, because of me, please forgive her.
Mo ní màmá, nítorí tèmi, ẹ dáríjì, ẹ dáríjì, ẹ dáríjì ọkọ.
Forgive her. Forgive the husband." Reluctantly, she collected it.
Pẹ̀lú lọ́wọ́ ṣàgbá.
I said, "Husband and wife, we are kneel down."
Mo ní ọkọ àtaya, ó yá dọ̀bálẹ̀ kúnlẹ̀.
She prayed for them.
Ó wá gbàdúrà fún wọn.
I pray for them.
Mo gbàdúrà fún wọn bákan náà.
And I pray for the mama.
Mo wá gbàdúrà fún màmá.
And we left.
Àwa kúrò ńbẹ̀.
Few months after,
Oṣù mélòó kan lẹ́yìn eléyìí,
the husband who has lost a job for several years
ọkọ tó ti pàdánù iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó wá tún ríṣẹ́ padà.
got a job. Not quite long on that job,
Kò pẹ́ jù lórí iṣẹ́ yìí, ó tún wá ríṣẹ́ mìíràn tó dára jù yẹn lọ.
he got a better job. I am praying for You.
Mò ń gbàdúrà fún yín.
Since that time, the life of the husband, the wife, and the children
Láti ìgbà yẹn lọ, ayé ọkọ, aya àti àwọn ọmọ
has changed tremendously.
ó ti yí padà dáradára.
Rise to your feet.
Ẹ dìde dúró.
Everybody will echo this prayer loud and clear.
Gbogbo ènìyàn yóò pariwo àdúrà jáde lóhùn òkè.
Say, "Battle from my father's house."
Ogun láti ilé bàbá mi.
Can you shout it? Let me hear you.
Ogun láti ilé bàbá mi.
Confronting my life.
Tó ń dojúkọ ayé mi.
Down. Open your mouth and pray.
Ẹ la ní ká gbàdúrà.
Command the battle to die.
Ẹ pàṣẹ fún ogun kó kú.
Die, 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 die.
Kú.
Aha. Command them to die. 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 In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Have your seat.
Ẹ jókòó.
Number 10. Am I right?
Ìkẹwàá, ṣé bẹ́ẹ̀ ni?
That's number 10. Number 10. I don't know your own. No, my own is number 10. Check your own very well. My own is number 10. I'm sure of this. Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Don't mind her. She's saying number 9, number 9. My own is number 10. I'm very sure of this one. Number 10.
Ìkẹwàá.
Most of the firstborn, they come during the struggling period of their parents.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọ́bí, wọ́n máa ń wá lákòókò tí àwọn òbí wọn bá ṣì ń làkàkà.
The parents have not really gotten their stability.
Àwọn òbí ò tí ì fìdí múlẹ̀ rárá.
And it is at that point that the firstborn majorly when they come around.
Àkókò yìí gan làwọn àkọ́bí máa ń dé sí.
So most firstborn don't really enjoy good things from their parents from the beginning of their life.
Ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí àwọn ò kí ń gbádùn dáadáa látọ̀dọ̀ àwọn òbí wọn nígbà tó ń dàgbà.
It is always a period when both parents will be managing things.
Àkókò tí ọkọ àtaya tó máa ń àkókò tí ọkọ àtaya tó tí ì ní nǹkan púpọ̀ ni.
Number 11.
Ìkọkànlá.
Most parents, they make major mistake
Ọ̀pọ̀lọpọ̀ òbí, wọ́n máa ń ṣe àṣìṣe
when they are taking care of their firstborn.
nígbà tó ń bá tọ́jú àwọn àkọ́bí wọn.
Most parents make major mistake
Ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n máa ń ṣe àṣìṣe gbòógì
when they are training or in the bearing of their firstborn.
nígbà tó bá ń tọ́ àkọ́bí wọn.
When they are teaching, when they are having any issue,
Nígbà tó bá ń yẹyín, nígbà tó bá ní àwọn nǹkan kan,
whatever anybody asks them to use
ohunkóhun tẹ́nikẹ́ni bá ní kán lò, òun náà máa lò fún un.
is what they will use. Ara ọmọ mi ń gbóná o.
My children is very hot.
Ẹ gba yellow water, they will drink it.
Ẹ gba omi yẹ́lò yìí, wọ́n á fún mu.
Take this adidudu, they will pour it on the air.
Ẹ gbà dídúdú yìí, wọ́n á dà á lé lórí.
They didn't want the child to die because they didn't have experience.
Wọ́n fẹ́ kọ́mọ yìí kú torí pé wọn ò tí ì ní ìrírí kankan.
So anything their neighbor, parent, friends gives them to administer on their child as a firstborn, they use it without hesitation.
Ohunkóhun tí aládùúgbò wọn, ayálégbé wọn, ẹni tó jọ ń gbélé, àwọn ọ̀rẹ́ wọn tó bá fún wọn pé kán lò fún àkọ́bí wọn náà máa ń lò fún un.
And most times, beloved, those things have grave consequences on those firstborn.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, olùfẹ́, àwọn nǹkan tó lò fún wọn yìí ó ní àtúbọ̀tán lórí àwọn àkọ́bí.
Beloved, only God knows where you were taken to as a firstborn when you were sick.
Olùfẹ́, Ọlọ́run ló mọ ibi tó gbé ọ lọ gẹ́gẹ́ bí àkọ́bí nígbà tó ń ṣàìsàn.
Only God knows when they administer on you, when you convulse in that compound that day.
Ọlọ́run ló mọ nǹkan tó fún ọ lò nígbà tó dákú ní agboolé yẹn lọ́jọ́ yẹn.
There are child that will always faint and come, they will come and
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi ló wọ́n máa dákú, wọ́n máa jí padà, wọ́n máa dákú.
so many things they will give the mother to use.
Ọ̀pọ̀lọpọ̀ kan náà máa fún ìyá ẹ̀ láti fún un lò.
And everything they use them.
Ohun gbogbo tó bá sì lò lákòókò yẹn.
And beloved, those things are the reason they are having problem now.
Olùfẹ́, ìdí nìyí tó ṣe ń ní ìṣòro báyìí.
Can you please close your eyes on your seat?
Ẹ jọ̀wọ́, ẹ dojú lórí ìjókòó yín.
Say, anything used to protect me
Ohunkóhun tí a lò láti fi ṣàbò, láti fi dáàbò bò mí, èyí tó bá ti ń dojúkọ ògo Ohunkóhun tí a lò láti fi ṣàbò lórí mi tó wá ń dojúkọ ògo mi.
that is attacking my glory. Can you shout it? Let me hear you. Expire!
Dópin.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Command them to expire.
Pàṣẹ kó dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Expire.
Dópin.
Command them to expire.
Command them to expire.
Ẹ pàṣẹ kí wọ́n dópin.
Expire, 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 expire.
Dópin, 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 Dópin.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Open your eyes.
Ẹ la ojú yín.
But by the time they have the second, the third born, they have gotten enough experience on how to take care of a child.
Nígbà tó bá fi máa bí kejì àbí kẹta, wọ́n ti ní ìrírí tó pọ̀ láti tọ́jú ọmọ yìí.
So many things they administer on the firstborn, they will not administer it on the second or the third born.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lò fún àkọ́bí wọn ò ní lò fún àwọn tó tẹ̀lé.
The mistakes they made on the firstborn, they will not repeat it on the second and the third born.
Àṣìṣe tó ṣe lórí àkọ́bí wọn ò ní ṣe lórí ẹlẹ́ẹ̀kejì.
So sometimes this is the reason you see that some second, third, fourth born, they tend to move faster in life. Things work well for them than the firstborn.
Ìdí nìyí tẹ́ máa rí ẹ̀yàn ọmọ kejì àbí ìkẹta tó jẹ́ pé ìṣerere nínú ayé wọn ó máa ń yá kọ́kọ́ ju àwọn àkọ́bí lọ.
And number 12, the last one where we are
Kejìlá, ibi tá a máa ti dáni dúró.
where we are going to stop tonight.
Ibi tá a ti máa dáni dúró láṣálẹ́ yìí.
To some extent, some firstborns has been used as human sacrifice to pave way for their siblings.
Sí àwọn ìpele kan, àwọn àkọ́bí wọ́n ti lò wọ́n gẹ́gẹ́ bí ìrúbọ láti fi la ọ̀nà fún àwọn àbúrò tó tẹ̀lé.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
My mother dropped out of modern school.
Ìyá mi
I mean, I don't know what they called it that time.
wọ́n pọ̀.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
And started taking care of her siblings.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí tọ́jú àwọn àbúrò wọn.
Among all the children in the family,
Láàárín gbogbo àwọn tó wà nínú ìdílé,
my mother being the firstborn was the only one who was not thoroughly educated.
ìyá mi tó jẹ́ àkọ́bí náà kàwé púpọ̀.
And when all the siblings became so wealthy and they are doing well, they did not remember her.
Nígbà tí àwọn àbúrò wọn tó wá ti ṣoríire tó ń ṣe dáradára, wọn ò rántí wọn mọ́.
This is part of the agony that most firstborn goes through in life.
Ìkan nínú àwọn tí àkọ́bí ń là kọjá nínú ayé nìyí.
They drop out from school.
Wọ́n kúrò nílé ẹ̀kọ́.
They become father and mother at a tender age to their siblings.
Wọ́n di ìyá àti bàbá fún àwọn àbúrò wọn nígbà tó ń ṣì kéré.
They won't focus on their life.
Wọn ò ní bójútó ayé tiwọn.
They focus on their siblings.
Wọ́n á máa bójútó àwọn àbúrò wọn.
And when the siblings are well to do,
Nígbà tí àwọn àbúrò ìbá tójú bá tọ́tọ́ ṣe rere, wọn ò rántí wọn mọ́.
they don't remember them again. Today, God is going to remember you.
Lónìí, Ọlọ́run yóò rántí rẹ.
If you are the one I'm praying for, let your amen be the loudest.
Tó bá jẹ́ ọ̀lẹ́ tí mò ń gbàdúrà fún, jẹ́ kí àmín yẹn rinlẹ̀.
Let me share this story with you before we close.
Ẹ jẹ́ n sọ ìtàn fún yín ká tó parí.
I met a man in his almost 50,
Mo bá ọkùnrin kan pàdé, ó ti fẹ́ pé ọmọ 50 ọdún.
very promising brother, very brilliant,
Ó jẹ́ ẹni tó mọ̀wé gidi.
very intelligent.
Ó jẹ́ ẹni tó lọ́pọlọ.
He was the firstborn in the family.
Òun làkọ́bí nínú ẹbí yìí.
At 47 years of age when I met him,
Nígbà tó ti pé ọmọ ọdún 47 nígbà tí mo máa bá a pàdé, kò ṣègbéyàwó, kò níṣẹ́.
he was not married. He didn't have a job. It was the siblings that were feeding him.
Àwọn àbúrò rẹ̀ ló ń bọ́.
I said, "Uncle, come."
Mo ní, "Uncle, ẹ wá."
We started praying.
A bẹ̀rẹ̀ sí gbàdúrà.
First month deliverance, second month, third month, fourth month, fifth month, sixth month, seventh month.
Ìtúsílẹ̀, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje.
Consecutively, he went seven sessions of deliverances.
Ní ṣísẹ̀ntẹ̀lé náà la ìtúsílẹ̀ méjèèje kọjá.
And in one of these deliverances,
Nìkan nínú àwọn ìtúsílẹ̀ yìí, ó wá rí ìfihàn kan.
he had a revelation. He saw his own mother
Ó wá rí ìyá rẹ̀ gangan
collecting something from him
Ó gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀.
and now distributed it to her three siblings.
Ó wá pín fún àwọn àbúrò rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
And he woke up.
Ó wá tají.
He told me, "I know the meaning.
Ó wá sọ fún mi. Mo mọ̀ túmọ̀ rẹ̀.
But being the kind of person he is,
Ṣùgbọ́n toró jẹ́ irú ẹ̀dá tó ń ṣe, wọ́n tètè máa ń bínú ara wọn
very temperamental, and he's from a village in Ondo State that their anger is like a wildfire.
Àwọn abúlé kan ló ti wá ní ìpínlẹ̀ Oǹdó tó jẹ́ pé ìbínú wọn bí iná ni.
I didn't want to open up.
Mi ò fẹ́ tú àṣírí yìí fún un.
I just gave him prayer point.
Mo ṣáà fún un ní kókó àdúrà.
I said, "Go and pray it."
Mo ní, "Ẹ lọ gbàdúrà yìí."
He came back.
Ó wá padà wá.
I was sitting.
Mo jókòó.
He banged the table of the office three times.
Ó fi ọwọ́ gbá tábìlì ní yàrá ìgbàlejò lẹ́ẹ̀mẹ́ta.
He said, "Pastor Moses,
Ó ní, "Olùṣọ́ àgùntàn Mósè, bí mo ṣe ń wò ọ́ yìí, tí mo bá máa jù ọ́ lọ, kékeré ni.
the way I'm looking at you, if I'm older than you, it will be small. But I want to tell you something.
Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún ọ.
You know what has happened to me,
Ó mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi,
but you did not want to tell me.
ṣùgbọ́n ò fẹ́ sọ fún mi.
Let me now tell you.
Jẹ́ n wá sọ fún ọ.
I have discovered the truth oh.
Mo Mo ti wá rí òkodoro ọ̀rọ̀ báyìí.
Between now and next tomorrow,
Tó bá máa fi di èní sí ọ̀la, sí ọ̀túnla, ẹ gbọ́ ìròyìn.
you are going to hear news. I laugh just to make him calm down.
Mo rẹ́rìn-ín láti lè jẹ́ kọ́kàn wọn balẹ̀.
I was trying to pacify him.
Mò ń gbìyànjú láti ti rọ̀ wọ́n lọ́kàn.
I didn't know the brother too was trying to cajole me. He laughed too.
Mi mọ̀ pé òun náà ń gbìyànjú, òun náà rẹ́rìn-ín.
As if I've gotten him.
Bíi pé mo rí i mú.
I said, bro, it's not like that.
Mo ní arákùnrin kò rí bẹ́ẹ̀.
The more you pray this prayer, the more things will change.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà yìí sí i, bẹ́ẹ̀ ni nǹkan á máa yí padà sí i.
He said I should pray for him.
Wọ́n ní gbàdúrà fáwọn.
I pray with him.
Mo wá gbàdúrà pẹ̀lú wọn.
He said, anoint me.
Ó ní fòróró yàn mí.
Why would somebody be requesting that I anoint him?
Mo ní kí ló dé èèyàn kan ṣe máa sọ pé kí n fòróró yàn òun.
I anointed him.
Mo fòróró yàn wọ́n.
He said, I will see you on Sunday.
Ó ní màá rí ọ lọ́jọ́ ìsinmi.
And he left.
Wọ́n sì kúrò ńbẹ̀ wọ́n lọ.
Not knowing he has gone to the car park
Láì mọ̀, ó ti lọ sí ibi tó ń gbé ọkọ̀ sí láti ilé ìjọsìn láti inú ìyá.
from my office, going to his village.
Ó ń lọ sí abúlé rẹ̀.
He got to the village.
Ó dé abúlé, ó rí ìyá rẹ̀.
He saw the mother. She prepared food for him.
Ìyá yìí se oúnjẹ fún wọn.
He helped.
Ó jẹun.
When it was around 6:30, according to him,
Nígbà tó di aago 6:30 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ó bá wọ inú yàrá ìyá rẹ̀ lọ.
he moved into the mother's room and he locked the door behind.
Ó bá tilẹ̀kùn lẹ́yìn.
Brought out a knife.
Ó mú ọ̀bẹ jáde.
He said, Mama, tell me what you have done against me.
Màmá, sọ ohun tó ti ṣe lòdì sí ayé mi fún mi.
If you did not tell me, with this knife, I will kill you here.
Tí ẹ kò bá sọ fún mi pẹ̀lú ọ̀bẹ yìí, màá pa ọ́ síbí.
And he grabbed the mother by the neck.
Ó bá di ìyá rẹ̀ lọ́rùn mú.
The mother was trying to shout, according to him.
Ìyá rẹ̀ ń gbìyànjú láti kígbe gẹ́gẹ́ bọ́n ṣe sọ.
Her voice could not come up.
Ohùn wọn ò lè jáde síta.
But she was struggling.
Ṣùgbọ́n ṣáà ń làkàkà.
It was struggling with the mother.
Òun gan fúnra rẹ̀ pẹ̀lú ìyá yìí.
As the mother was struggling, so that he would not choke him, she was pointing to the cupboard.
Bí ìyá ṣe ń gbìyànjú kó má bàa fún ìyá yìí lọ́rùn pa. Ó ṣáà ń nawọ́ sí kọ́bọ̀dù.
Pointing to the cupboard.
Ó ń nawọ́ sí kọ́bọ̀dù.
He didn't understand what the mother was pointing at.
Kò yé nǹkan tí ìyá ń sọ, ìyá ṣáà ń nawọ́ síbẹ̀.
But the mother was pointing to the cupboard.
Ṣùgbọ́n ìyá yìí ṣáà ń nawọ́ síbẹ̀.
The more she was pointing to the cupboard, they were moving closer to the cupboard.
Bó ṣe ń nawọ́ sí kọ́bọ̀dù yìí sí, lọ́ ṣáà ń súnmọ́ kọ́bọ̀dù yìí.
And all the awo tongono on top of the cupboard, everything just fell down.
Gbogbo àwo tó wà lórí kọ́bọ̀dù gbogbo rẹ̀ pátá bá wó lulẹ̀.
So all the neighbors heard that something was happening in the room.
Gbogbo àwọn tó ń bá wọn gbé wọ́n ṣàgbọ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní yàrá yìí.
They all came out and they were banging the door. Kí ló ṣẹlẹ̀?
Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí gbálẹ̀kùn, what happened, what happened?
Kí ló ṣẹlẹ̀? It was at that period he left the neck of the mother.
Lákòókò yẹn, ó bá fi ọrùn ìyá rẹ̀ sílẹ̀.
And Mama ran out.
Ìyá bá sá jáde.
Oh, Kola want to kill me.
Kọ́lá fẹ́ pa mí.
They saw the neck, the nail, the fingernail signs and everything.
Wọ́n rí gbogbo èékánná rẹ̀ lọ́rùn ìyá rẹ̀.
Ah, bro, why do you want to kill Mama?
Arákùnrin kí ló tó fẹ́ pa màmá?
He said, tell Mama to tell me what she has done against me.
Ó ní ẹ sọ fún màmá kó sọ ohun tó ṣe lòdì sí mi.
At 47,
Láti ọmọ ọdún 47.
why would my three siblings be feeding me?
Kí ló tó jẹ́ pé àwọn àbúrò mẹ́tẹ̀ẹ̀ta ló máa máa bọ́ mi?
The neighbor said, okay,
Àwọn aládùúgbò ni ó dáa.
let's go to the king.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ọba.
They took Brother Kola, the mother, they went to the king.
Wọ́n wá mú arákùnrin Kọ́lá àtìyá. Wọ́n lọ sọ́dọ̀ ọba.
The king said, it's late already.
Ọba nílẹ̀ ti ṣú.
Mama, sleep in the palace.
Màmá ẹ sùn láàfin.
Kola too, sleep in the palace.
Ìwọ Kọ́lá náà ó yá sùn láàfin.
Tomorrow morning, we look into the matter.
Lówùúrọ̀ la a máa yẹ ọ̀rọ̀ yìí wò.
7 a.m. in the morning, the king gathered all his subjects
Aago 7 òwúrọ̀. Ọba bá kó gbogbo àwọn tòye jọ.
and brought the Ifa oracle, the man in charge of the Ifa of the community,
Ó bá pe ọlọ́pẹ̀lẹ̀ onífá abọ́ rẹ̀.
and asked, Mama, what did you do to this boy?
Ó bá béèrè lọ́wọ́ màmá kí ló ṣe fún arákùnrin.
He said, we should ask you the reason his life is like this.
Ó ní ká béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tí ìgbé ayé òun ṣe rí báyìí.
Mama said, I do not do anything. No.
Màmá ní mi ṣe nǹkan kan.
The king said, okay.
Ọba ní ó dáa.
Ifa priest, please come.
Ó yá abọ́ rẹ̀ ó yá wá.
Define for us
Ó yá fi ipá gbé ifá lulẹ̀ fún wa.
to know what is wrong between Mama and this boy.
Ká mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin màmá àti arákùnrin yìí.
The man divined with his Ifa oracle.
Ọkùnrin bá gbé ọ̀pẹ̀lẹ̀ lulẹ̀.
And he said, oh, long live the king.
Wá wípé
He said, Kabiyesi.
kí ọba pẹ́. Ó ní kábíyèsí.
Mama collected his glory and shared it with the siblings.
Màmá ti gba ògo rẹ̀ o. Ó sì ti pín in fún àwọn àbúrò rẹ̀.
Mama started crying.
Màmá bá bẹ̀rẹ̀ sí sunkún.
The king pointed at her, Mama, you heard what the Ifa priest said now.
Ọba bá kọjú sọ́ba. Ó gbọ́ nǹkan tí abọ́ rẹ̀ sọ báyìí.
Is it true?
Ṣé lóòótọ́ ni?
She continued crying.
Ó ṣà ń sunkún.
After a while, she said, yes, it was true.
Lẹ́yìn ìgbà díẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Why did you do it?
Kí ló ṣe ṣe? Kí nìdí tó ṣe ṣe?
She said, I just hated him.
Mo kàn ṣàkórìíra rẹ̀ ni.
Bow down your head.
Ẹ tẹ orí yín ba.
Lazo katalabo shindalia. Radalabosh.
Begin to talk to the Lord now.
Ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Whatever my parent has done
Ohunkóhun tí àwọn òbí mi ti ṣe,
that has affected me as a firstborn,
èyí tó ti yọ ayé mi lẹ́nu gẹ́gẹ́ bí àkọ́bí,
in the move of God in this prayer now,
nínú ìrànlọ́ nínú àdúrà báyìí, Bàbá, yanjú ọ̀rọ̀ mi.
Father, settle my case. Talk to the Lord now.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
The prayers we are about to pray now cannot work for you if you are not born again.
Àdúrà tá a fẹ́ gbà báyìí kò ní ṣiṣẹ́ fún ọ tó o bá ṣe àtúnbí.
If you want to give your life to Christ, kindly raise up your hand wherever you are seated
Ẹ bá fẹ́ fi ayé yín fún Jésù, ẹ jọ̀wọ́, níbikíbi tí ẹ jókòó, ẹ nawọ́ yín sókè kí a lè gbàdúrà pẹ̀lú yín.
so that we can pray with you. Please talk to the Lord.
Ẹ jọ̀wọ́, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Whatever my father and my mother has done
Ohunkóhun tí ìyá mi àti bàbá mi ti ṣe,
that has made me as a firstborn
èyí tó ti yọ mí lẹ́nu gẹ́gẹ́ bí àkọ́bí,
to be a shadow of who I should be,
láti dí òjìji ẹni tó yẹ kí n jẹ́, nínú agbára yín báyìí, yanjú ọ̀rọ̀ mi.
in the move of your power now, settle my case. Settle my case.
Yanjú ọ̀rọ̀ mi.
If you want to give your life to Christ, raise up your right hand.
Tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù, ẹ jọ̀wọ́, ẹ nawọ́ yín sókè.
Say this after me.
Ẹ sọ eléyìí tẹ̀lé mi.
My Father, I am a sinner.
Bàbá mi, ẹlẹ́ṣẹ̀ ni mí.
I have come before you tonight.
Mo ti tọ̀ yín wá láṣálẹ́ yìí.
Forgive me my sins.
Ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
I confess my sins before you.
Mo jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi fún yín.
Wash me with your blood.
Ẹ wẹ̀ mí pẹ̀lú ẹ̀jẹ̀ yín.
Take me as your son and your daughter.
Ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ ọlọ́kùnrin àti lóbìnrin.
Thank you for saving me.
Ẹ ṣeun torí pé ẹ ti gbà mí.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
I pray for these people raising up their hands.
Mo gbàdúrà fún gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí.
The Lord God we serve
Ọlọ́run tá à ń sìn yóò dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín.
will forgive you your sin. Will wash you with his blood.
Yóò wẹ̀ yín pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀.
Take you as his son and his daughter.
Á sì sọ yín di ọmọ rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin.
Deliver you from the agony of the firstborn.
Á tú yín sílẹ̀ kúrò nínú ìrora àkọ́bí.
Thank you, Father.
Ẹ ṣeun, Bàbá.
Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Others, talk to the Lord, please.
Gbogbo ẹ̀yin tó kù, ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Let's rise to our feet.
Ẹ jẹ́ á dìde dúró.
There are 7 Holy Ghost vomited prayers to pray now.
Àdúrà méje tí ẹ̀mí mọ́ ti pọ̀ jáde la fẹ́ pọ̀ la fẹ́ gbà báyìí.
Whether you are a firstborn, secondborn, thirdborn, these prayers, they are for you.
Bóyá ìwọ jẹ́ àkọ́bí ìkejì, kẹta àbí àbígbẹ̀yìn, àdúrà ìwọ ló wà fún.
But firstborn that are in the house tonight,
Ṣùgbọ́n àwọn àkọ́bí tó wà nínú ilé àṣálẹ́ yìí, ẹ jọ̀wọ́, ẹ gbàdúrà yìí dáradára.
please pray this prayer very well. Everybody will echo this prayer loud and clear.
Gbogbo ènìyàn yóò kígbe àdúrà jáde lọ́wọ́ òkè.
Shout it as if your life depends upon it.
Ẹ pariwo bí ipò láyé dúró lé lórí.
Say, whose hand is on my life?
Ọwọ́ wo ló wà lórí ayé mi?
Can you shout it? Let me hear you.
Ọwọ́ wo ló wà lórí ayé mi?
By the blood of Jesus, wither by fire.
Nípa ẹ̀jẹ̀ Jésù. Pẹ̀lú iná.
Yes. Whose hand is on my life? By the blood of Jesus.
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Wither, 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 wither.
Gbẹ, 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 gbẹ.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Please pray this number 2 very well.
Ẹ jọ̀wọ́, ẹ gbà kejì.
Say, powers cheating me in the spirit.
Sọ pé àwọn agbára tó yàn mí jẹ nípele tẹ̀mí.
God bless you.
Amen.
Can you shout it? Let me hear you.
Àwọn agbára tó yàn mí jẹ nípele tẹ̀mí.
Is that the loudest you can shout?
Àwọn agbára tó yàn mí jẹ nípele
Die! Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbàdúrà.
You are the firstborn, but you are begging to eat.
Ìwọ làkọ́bí, ṣùgbọ́n ṣe ló ń tọrọ jẹ.
You are a first class brain, but you don't have a job.
Ìwọ lẹ́ni tó jẹ́ ọlọ́pọlọ, ṣùgbọ́n kò síṣẹ́ lọ́wọ́ rẹ.
You always see yourself in a beautiful place in the dream, but in the physical, it is the opposite you see.
Ìwọ máa ń ríra rẹ níbi tó rẹwà lójú àlá, ṣùgbọ́n lójúkorojú lójú ayé yìí,
There is a power cheating you in the spirit.
Agbára kan wà tó ń yàn jẹ nípele tẹ̀mí.
Please pray the prayer very well.
Ẹ jọ̀wọ́, ẹ gbàdúrà dáradára.
Say, powers cheating me in the spirit.
Àwọn agbára tó yàn mí jẹ nípele tẹ̀mí.
Can you shout it? Let me hear you.
Àwọn agbára tó yàn mí jẹ.
Die! Die, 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 die.
Kú, kú ní orúkọ Jésù.
Command the power to die.
Ẹ pàṣẹ kí àwọn agbára ikú.
Command the power to die. Command the power to die.
Ẹ pàṣẹ kí àwọn agbára ikú kú.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Say, witchcraft
Àjẹ́
deny me my right.
tó fi ẹ̀tọ́ mi dùn mí.
Aha. Can you shout it? Let me hear you.
Àjẹ́ Tó fi ẹ̀tọ́ mi dùn mí.
Is that the loudest you can shout?
Àjẹ́ tó fi ẹ̀tọ́ mi dùn mí.
Die! Open your mouth and pray.
Ẹ la ẹnu kẹ́ gbàdúrà.
Witchcraft deny me my right.
Àwọn àjẹ́ tó fi ẹ̀tọ́ mi dùn mí.
Die, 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 die.
Kú, kú ní orúkọ Jésù.
Command them to die.
Ẹ pàṣẹ kí wọ́n.
Command them to die. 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 In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Say, powers that has made me a shadow of my glory.
Sọ pé àwọn agbára tó ti sọ mí di òjìjí ògo mi.
Please pray this number 4 very well.
Ẹ jọ̀wọ́ ẹ gbà kẹrin dáradára.
Can you shout it? Let me hear you.
Àwọn agbára tó ti sọ mí di òjìjí ògo mi.
Is that the loudest you can shout?
Àwọn agbára tó ti sọ mí di òjìjí ògo mi.
Die! Yes. Powers that has made me a shadow of my glory. Die, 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 die. Command them to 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 die. Yes. Masotalaboshendalia. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
There is someone in this meeting.
Èèyàn kan wà nínú ìpàdé yìí.
I have a word from the Lord for you.
Mo ní ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run fún ọ.
There is no kind of business you have not put your money into.
Kò tí ì sí irú okòwò náà tí wò ó tí ì ṣe.
Everything will nosedive. It will not work well.
Gbogbo nǹkan pátá wàá padà sẹ́sẹ̀ àárọ̀ ṣáà ni kò ní ṣiṣẹ́.
I have a word for you.
Mo ní ọ̀rọ̀ fún ọ.
The Lord said, the key that the enemy took from you,
Ọlọ́run wípé kọ́kọ́rọ́ tí àwọn ọ̀tá ti gbà lọ lọ́wọ́ rẹ,
that now turn you to become someone who will be doing things and will not be getting it done.
wàá wá sọ ọ́ di ẹni tó jẹ́ pé wàá máa ṣe nǹkan ò ní rí ṣe.
The Lord said the key has been restored back to you.
Ọlọ́run ní kọ́kọ́rọ́ wọn ti dá padà fún ọ.
Shout this number 5.
Ẹ pariwo ìkarùn-ún yìí.
Please pray it as if your life depends upon it.
Ẹ jọ̀ọ́ ẹ gbà á bí kò láyé dúró lé lórí.
Say, wicked forces
Àwọn ipá ìkà
keeping me behind my mate.
èyí tó ń fi mí sẹ́yìn àwọn ojúlówó ẹgbẹ́ mi.
Can you shout it? Let me hear you.
Àwọn ipá ìkà tó ń fi mí sẹ́yìn àwọn ẹgbẹ́ mi.
I can't hear your voices.
Àwọn ipá ìkà tó ń fi mí sẹ́yìn àwọn ẹgbẹ́ mi.
What are you waiting for?
Mo dúró ṣe.
Die! Open your mouth and pray.
Ẹ la ẹnu ká gbàdúrà.
Command the power to die. Command them to die. Very good. This woman, yes. Command them to die. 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 Wicked forces keeping me behind my mate.
Àwọn ipá ìkà tó fi mí sẹ́yìn àwọn ẹgbẹ́ mi.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù.
Die, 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 die.
Kú, kú ní orúkọ Jésù.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Say, anything in my father's house
Ohunkóhun nílé bàbá mi
preventing my head from being lifted up.
èyí tí kò jẹ́ kí orí mi kó gbé sókè.
Can you shout it? Let me hear you.
Ohunkóhun nílé bàbá mi tí ò jẹ́ kí orí mi gbé sókè.
Catch fire!
Gbiná.
Command them to catch fire.
Ẹ pàṣẹ kán gbiná.
Catch fire. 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 Catch fire.
Gbiná.
Aha. Command it to catch fire.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Command it to catch fire.
Ẹ pàṣẹ kí wọ́n gbiná.
Aha. Yes. Yes. Masokata palabo shendalia. Open your mouth and pray it. Likapaya mosanda palia. Riada balia kotapaya. In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù alágbára la gbàdúrà.
There is someone here with a picture of a firstborn
Èèyàn kan wà bí tó mú àwòrán àkọ́bí rẹ̀ dání
for 11 years now.
fún ọdún 11 báyìí.
That particular firstborn has been on a spot
Àkọ́bí yìí ní pàtó ó wà lójú kan ṣoṣo ni.
and nothing is working for this firstborn.
Kò sóhunkóhun tó ṣiṣẹ́ fún àkọ́bí yìí.
I have a word from the Lord for that firstborn.
Mo ní ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run fún àkọ́bí yìí.
The Lord said this yoke of 11 years
Ọlọ́run ní àjàgà ọdún 11 yìí ó ti fọ́ báyìí mẹ́ẹ̀.
has been broken now. Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Two more prayers.
Kókó àdúrà méjì sí i.
Let's pray it very fast.
Ẹ jẹ́ àgbà ní kíákíá.
Say, strong man of my father's house,
Ọkùnrin alágbára ilé bàbá mi.
leave me alone.
Fi mí sílẹ̀.
Die! Strong man of my father's house, leave me alone.
Ọkùnrin alágbára ilé bàbá mi. Fi mí sílẹ̀.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù.
Die in the name of Jesus.
Kú ní orúkọ Jésù.
Strong man of my father's house,
Ọkùnrin alágbára ilé bàbá mi.
leave me alone.
Fi mí sílẹ̀.
Die, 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 die.
Kú.
Command them to die.
Ẹ pàṣẹ kí wọ́n kú.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
The last prayer.
Kókó àdúrà tó gbẹ̀yìn.
Say, collective effort of the enemy
Papọ̀ ipá ọ̀tá
over my life.
lórí ayé mi.
Can you shout it? Let me hear you.
Papọ̀ ipá ọ̀tá lórí ayé mi.
Is that the loudest you can shout?
Papọ̀ ipá ọ̀tá lórí ayé mi.
By the blood of Jesus.
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Scatter by fire.
Túká pẹ̀lú iná.
Scatter it, scatter it, scatter it, scatter it.
Tú wọn ká, tú wọn ká.
Collective effort of the enemy.
Gbogbo ìlàkàkà papọ̀ Túká ní orúkọ Jésù.
Scatter in the name of Jesus. Scatter in the name of Jesus.
Túká ní orúkọ Jésù.
Scatter them. Scatter them, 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 scatter them. Command them to scatter.
Ẹ pàṣẹ kí wọ́n túká.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Please listen to this.
Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí gbọ́ eléyìí.
It's a good news.
Ìròyìn ayọ̀ ni.
The Lord said the door, the gate that has been shut,
Ọlọ́run ní ẹnu ọ̀nà ilẹ̀kùn tá ti tì.
He said is open now.
Ó ti ṣí báyìí mẹ́ẹ̀.
The person the Lord is sending me to is not even responding.
Ẹni tó rán mi sí gan kò tiẹ̀ dáhùn.
The gate and the door that the enemy has shut,
Ẹnu bodè ẹnu ọ̀nà tí ọ̀tá ti tì.
the Lord said, they are open now.
Ọlọ́run wípé ti ṣí báyìí mẹ́ẹ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Grab your head with your two hands.
Ẹ di orí yín mú pẹ̀lú ọwọ́ yín méjèèjì.
Father, in the name of Jesus.
Bàbá ní orúkọ Jésù.
Every firstborn as a father, firstborn as a mother.
Gbogbo àkọ́bí gẹ́gẹ́ bí ìyá, àkọ́bí gẹ́gẹ́ bí bàbá.
Every firstborn child here this evening.
Gbogbo ọmọ àkọ́bí níbí ní ìrọ̀lẹ́ yìí.
Every first male child.
Gbogbo ọmọkùnrin àkọ́kọ́.
Every first female child that are in this meeting.
Gbogbo ọmọbìnrin àkọ́kọ́ tó wà nínú ìpàdé yìí.
Especially from the Lord tonight. Especially from the Lord tonight.
Ọ̀rọ̀ ọ̀tọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run láṣálẹ́ yìí.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
Every yoke and bondage of the firstborn
Gbogbo àjàgà àti ìgbèkùn àkọ́bí kì í tẹ́ gbé sórí yín.
that you are carrying on your head, I command you to pray.
Àṣẹ kó fọ́ amen.
I command you to pray.
Àṣẹ kó fọ́ amen.
Anything your parent used to conceive you
Ohunkóhun tí àwọn òbí rẹ̀ lò láti fi lóyún rẹ̀
that has become your battle now, I command you to catch fire.
tó wá ti di ogun fún ọ báyìí. Pàṣẹ kó gbiná, amen.
Any charm your parents used to carry your pregnancy
Àná ògùn yòówù tí àwọn òbí rẹ̀ lò láti fi gbóyún rẹ̀
that has become your battle now, Die in the name of Jesus.
tó wá ti di ogun rẹ̀ báyìí. Ní orúkọ Jésù.
Any charm your parents used to tie you down
Ògùn yòówù tí àwọn òbí rẹ̀ lò láti fi dè ọ́ mọ́lẹ̀
so that you don't die again, by the power in the blood of Jesus, let the effect of that charm on your life catch fire in the name of Jesus.
kó o má bàa kú mọ́. Nípa ẹ̀jẹ̀ Jésù. Jẹ́ kí gbogbo àtúbọ̀tán ògùn lórí kó gbiná orúkọ Jésù, amen.
Any satanic water you drank,
Omi ibi yòówù tó ti mu.
any bewitched concoction you took,
Àṣejẹ tó ti gbàbọ̀dẹ̀ tó ti jẹ.
consciously and unconsciously, rituals and sacrifice carried over your life on your behalf because you are a firstborn that is now affecting your life, I command them to catch fire.
Bóyá o mọ̀ àbó mọ̀. Ẹbọ àtètùtù tó gbé nítorí rẹ. Nítorí pé o jẹ́ àkọ́bí. Tó wá yọ ayé rẹ lẹ́nu. Pàṣẹ kó gbiná.
Father, every mistake that your father and your mother made over your life
Bàbá, gbogbo àṣìṣe tí ìyá àti bàbá rẹ ṣe lórí ayé rẹ
that has become the power attacking your glory now,
tó wá ti di agbára tó ń gbógun ti ògo rẹ báyìí.
let that mistake become a miracle now.
Jẹ́ kí àṣìṣe yìí di iṣẹ́ ìyanu báyìí.
In the name of Jesus,
Ní orúkọ Jésù.
the effect of evil hand that carried you,
Gbogbo àtúbọ̀tán àbáyọrí ọwọ́ ibi tó gbé ọ.
I command you to catch fire.
Pàṣẹ kó gbiná.
Your first water and your first blood
Omi àkọ́kọ́ àti ẹ̀jẹ̀ àkọ́kọ́ rẹ
that was manipulated against you, I command you to backfire.
tá a ti ṣàyídá ìdàlòdì sí ayé rẹ. Pàṣẹ kó ta padà.
I decree by the decree of heaven, your glory that your parents stole from you,
Ó pàṣẹ nípa àṣẹ ọ̀run. Ògo rẹ tí àwọn òbí rẹ ti jí lọ lọ́wọ́ rẹ.
and those that took delivery
Àtàwọn tó gbẹ̀bí rẹ.
of your life, let that glory be restored by fire.
Tó gbẹ̀bí rẹ. Jẹ́ kí adé ògo padà pẹ̀lú iná.
Be restored by fire.
Jẹ́ padà pẹ̀lú iná.
Be restored by fire.
Padà pẹ̀lú iná.
Power that has turned you to a slave.
Agbára tó ti sọ ọ́ dẹrú.
Power that is making you to serve your mate.
Agbára tó jẹ́ kó sin àwọn ẹgbẹ́ rẹ̀.
Power that is keeping you at the back row of life.
Agbára tó fi ọ́ sẹ́yìn nínú ayé yìí.
I command them to die in the name of Jesus.
Ó pàṣẹ kó kú ní orúkọ Jésù.
In the name of the Lord that created the heaven and the earth, every agony of the firstborn in your life, inherited or self-acquired,
Orúkọ Olúwa tó dá ọ̀run òun ayé. Gbogbo ìrora àkọ́bí nínú ayé rẹ̀. Èyí tó jẹ́ pé bóyá o jogún nàbí àfọwọ́fà.
I command you to catch fire.
Pàṣẹ kó gbiná.
Catch fire.
Amen. Gbiná.
Catch fire.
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 Gbiná.
Father, I speak into the life of every second child, third child, fourth child, fifth child, sixth child, seventh child, eighth child, last born that are here.
Bàbá, mo sọ̀rọ̀ sínú gbogbo ayé ẹ̀ta bíṣì kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, àbígbẹ̀yìn níbí.
As the Lord lives and his spirit is alive, arise and shine.
Bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè. Ẹ dìde kí ẹ tàn, amen.
Arise and shine.
Ẹ dìde kí ẹ tàn.
Arise and shine.
Ẹ dìde kí ẹ tàn.
Arise and shine.
Ẹ dìde kí ẹ tàn, amen.
Battle that conquered your father and your mother
Agbára tó borí ogun tó borí ìyá rẹ̀ àti bàbá rẹ̀.
that you are experiencing now, I command you to catch fire.
Tó ti wá ní ìrírí báyìí. Ẹ pàṣẹ kó gbiná.
Every firstborn that is stubborn,
Gbogbo àkọ́bí tó lé lórí kunkun.
temperamental, every firstborn that is misbehaving,
Èyí tó jẹ́ pé lágídí wọ́n máa fi tètè bínú. Àgbà gbogbo àkọ́bí tó ń ṣìwàwù.
by the power of the Holy Ghost, receive your healing and your deliverance.
Nípa agbára ẹ̀mí mímọ́. Ó yá gba ìwòsàn àti ìtúsílẹ̀ rẹ̀.
Receive your healing and your deliverance.
Gba ìwòsàn àti ìtúsílẹ̀ rẹ̀.
Gbogbo àkọ́bí tá a da ọ̀nà wọn rú
Every firstborn that have destroyed their ways.
láti wákàtí yìí lọ, Olúwa kó tún ọ̀nà yín tò.
From this moment, the Lord will repair your ways.
Ohunkóhun tẹ́ sọnù gẹ́gẹ́ bí àkọ́bí, lórúkọ Jésù, Olúwa kó dá padà fún yín.
Anything you have lost as a firstborn, in the name of Jesus, the Lord will restore back to you.
Ilẹ̀kùn tá a tì mọ́ yín, lórúkọ Jésù, Olúwa kó ṣí.
The door that we are closed against you, in the name of Jesus, let the Lord open it.
Ibi gíga tán dérí lé yín, ó yẹ ẹ lọ débẹ̀.
The heart that never got there, your father's house will get there.
Oore tán ṣe rí lé yín, ó yẹ ẹ lọ ṣe.
Every good thing that not done in your father's house, go and do it.
I cover you with the blood of Jesus.
Mo bò yín pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
In your sleep tonight, in your dream, you will see the hand of the Lord.
Ní òru yín láṣálẹ̀ yìí nínú ẹ̀rí ọwọ́ Ọlọ́run.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
You can have your seat.
Ẹ jókòó.
Let's quickly bring out our tithe and our offering.
Ẹ jẹ́ á mú ọrẹ àti ìdámẹ́wàá jáde ní kíákíá.
Let's lift it up unto the Lord.
Ẹ jẹ́ á nà sókè sí Ọlọ́run.
Our tithe and our offering.
Ọrẹ àti ìdámẹ́wàá.
This is a special program. Make sure you give God a special offering.
Ètò àrà ọ̀tọ̀ lélẹ̀ rí dájú pé ẹ nà sókè sọ pé bàbá mi.
Lift it up and say, "My Father, as I give this to you tonight, bless me abundantly.
Mo yẹ fẹ́ lè fún láṣálẹ́. Ẹ bùkún fún mi lọ́pọ̀lọpọ̀.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
As the offering bags are going round, let's drop our tithe and offering.
Bí àpò ọrẹ ṣe ń lọ, ẹ jẹ́ á fi ọrẹ àti
Please, we are sorry to have taken our time a bit far.
Ẹ jọ̀wọ́ ẹ má bínú pé a ti gbà àkókò wa díẹ̀.
This program still continuing tomorrow
Ètò yìí sì tẹ̀síwájú lọ́la ní aago 11 òwúrọ̀ ọ̀la.
by 11 a.m. in the morning. There will be peace in this place. Mark it, there will be peace.
Àlàáfíà yóò wà ẹ̀mẹ́.
In this place, there will be peace.
Ní ibi tá a wà yìí àlàáfíà yóò wà.
In Iyesi, there will be peace.
Ní Ìyẹ́sí àlàáfíà yóò wà.
So the program starts tomorrow, 11 a.m.
Ètò wa bẹ̀rẹ̀ ní aago 11 òwúrọ̀ ọ̀la.
If you have not gotten the prayer point for the firstborn, please collect it before you go.
Ẹ jọ̀wọ́ tí ẹ bá ti gba kókó àdúrà lórí àkọ́bí ẹ jọ̀ọ́ ẹ gbà kẹ́ tó lọ.
We are going to use the prayer 30 minutes before we sleep tonight.
A máa lo àdúrà yìí fún 30 ìṣẹ́jú ká tó sùn láṣálẹ́ yìí.
You can pay your tithe through the POS machine.
Tẹ́ bá fẹ́ san ọrẹ àtìdámẹ́wàá yín a lè san nípasẹ̀ ẹ̀rọ tá a fi
Sunday is the last day of this program
Ọjọ́ Sunday ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ètò yìí.
and it is anointing service.
Ó dẹ̀ jẹ́ ètò ìfòróróyàn.
So bring all the firstborn and come with a bottle of oil.
Wá pẹ̀lú gbogbo àkọ́bí kẹ́ sì wá pẹ̀lú ìgò òróró.
If you know you are a firstborn, your work is not working well,
Tó bá mọ̀ pé o jẹ́ àkọ́bí iṣẹ́ rẹ̀ ò ṣe déédéé.
come with your school certificate, business certificate registration, implement of your work as from tomorrow.
Wá pẹ̀lú ìwé ẹ̀rí rẹ àbí ìwé tó fi dá iṣẹ́ rẹ sílẹ̀ àbí ohun èlò iṣẹ́ rẹ láti ọ̀la lọ.
The Lord bless you as you do that in Jesus' name.
Ọlọ́run á bùkún fún bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìí ní orúkọ Jésù.
I want to sincerely appreciate all the zonal pastors and the branch pastors, ministers, workers, and members at large. I especially thank the choir, the security, the task force, the media, the technical, the interpreters, and everyone. In fact, sanctuary keepers, those who took their time yesterday to tidy up this place. I can't begin to mention your name one after the other, but sincerely, for 1 hour this morning, I was praying for all of you, and that prayer will be answered in Jesus' name.
Amen.
So please, if I didn't mention you, it's not intentional.
Tí n bá dárúkọ yín kò ṣe pé mo mọ̀
The technical, the media, the interpreter, the choir, the security, the task force, the pastors, the ministers, the workers, the members at large.
Àwọn olùṣọ́ àgùntàn, àwọn oníṣẹ́ ìránṣẹ́, àwọn òṣìṣẹ́, gbogbo ọmọ ìjọ pátá.
You are awesome. The Lord bless you mightily in Jesus' name.
Ọlọ́run á bùkún fún yín ní orúkọ Jésù.
Tomorrow is yet another time before the Lord.
Ọ̀la tún ní àkókò mìíràn níwájú Olúwa.
11 a.m. in the morning.
Aago 11 òwúrọ̀.
Let's rise to our feet.
Ẹ jẹ́ á dìde dúró.
Or you didn't want to go? We need to go. Stretch forth your two hands to the altar.
Ẹ nawọ́ yín méjèèjì síwájú pẹpẹ.
The money you have never counted before to be your own.
Tẹ́ ẹ̀ tí kàrí tó jẹ́ ti yín gangan.
In the name of the Lord.
Ní orúkọ Olúwa.
Before this month is over, you will get it in the name of Jesus.
Kí oṣù yìí tó parí. Àmín ní orúkọ Jésù. Amen.
Before this month is over, the key to your house, to your car, receive them in the name of Jesus.
Kí oṣù yìí tó parí. Kọ́kọ́rọ́ sílé rẹ. Sí ọkọ̀ rẹ. Ní orúkọ Jésù. Amen.
Over your husband, you will not cry.
Lórí ọkọ àní sunkún.
Over your wife, you will not cry.
Lórí aya àní sunkún.
Over your children, you will not cry.
Lórí àwọn ọmọ àní sunkún.
Over your business, you will not cry.
Lórí okòwò àní sunkún.
At that area of your life where you are expecting God to touch you,
Àní ní ìka ayé yín gan tẹ́ ẹ̀ retí Olúwa láti fọwọ́ kàn yín.
as you go down, the Lord will touch you by fire.
Ọlọ́run yóò fọwọ́ kàn yín pẹ̀lú iná.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Let's share the grace, the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forever.
Ẹ jẹ́ aṣọ
Amen. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Year 2021.
It's my year of restoration and revival.
I appreciate Brother Peter, Brother Paul, and Brother Michael for making it a day with us today. The Lord bless you mightily in Jesus' name.
Amen.
They came all the way from my father in the Lord, Southwest Irewole. The Lord bless you mightily in Jesus' name.
Amen.
How many hallelujah are we going to shout? Seven hallelujah. Let's go. Louder.
Hallelujah.
Louder.
Hallelujah.
Louder.
Hallelujah.
Louder.
Hallelujah.
Louder.
Hallelujah. Hallelujah.
God bless you. See you tomorrow, 11 a.m.
Ọlọ́run á bùkún fún àárín lọ́la ní orúkọ Jésù.